Ọmọ Ìbàdàn ẹ̀ lọ. Ilé lẹ̀ bá wà, ẹ wò dé, ẹ wò dé, ẹ wò dé, yàrá lẹ̀ bá wà, ẹ wọ̀ dẹ̀dẹ̀, ẹ̀yìnkùlé lẹ̀ bá wà, ẹ wọ̀ kẹ́kẹ́ lé, ẹjẹ́ rẹ̀ lé. Ìrẹ́tọ́sẹ̀ wá ìran akíní, ọmọ akíní sàkín lójú ogun, ìlú àwọn jagunjagun, ìlú Olúyọ̀lé. Ọjọ́ lọ́jọ́ bóyá lóye ohun táwọn akin lójú ogun lọ jagun. Wọ́n jagun, wọ́n ṣẹ́gun, onílé rẹ̀lẹ́, alájò rájò, mọ́yẹ̀ lóye àtàwọn akíkẹ́kúkẹ́ láwọn òrèlé mọ́. Wọ́n tẹ̀dó sórí ìyẹn ní lọ́ba tẹ̀bá ọ̀dẹ̀ ẹlẹ́ẹ̀kẹta kò ìgbẹ́gẹ́ jìnnà. Àwọn akéwà káwọn akin síbẹ̀ lẹ́bàá ọ̀dẹ̀. Iná lójú ẹkùn tí sẹ́rù bọ̀dẹ̀ táńtó bẹ́ẹ̀ tó tó gbàkóró lójú táńtó tààrọ̀ ní láyà òkè ló lè dúró, igbó ò lè dúró. Wọ́n fàyè wọn kalẹ̀ fún Ìbàdàn, Ìbàdàn sáà ti mọ́ parun, Ìbàdàn mọ́ tẹ̀rí níbẹ̀ ló ka ìyá wọn.
Ìlú tàgbẹ́bí mi ẹ̀ bá ọdún lọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀ dúró lé. Ìgbìyànjú àtàkì wọn ní Ìbàdàn fi jẹ́ Ìbàdàn.
Olùbàdàn nílé Olúyọ̀lé lásàkì akíkanjú lọ́ba ẹ̀yẹ. Ẹni tó lè fẹ̀mí ara rẹ̀ kalẹ̀ bí ogun bá yọjú. Ìbàdàn ló máa gbọ́sẹ̀ lọ́nà ogun mọ̀mọ́ sá. Àwa lọ́ máa gbọ́ yá ìyá lọ́nà ogun mọ́mọ́ yà mọ́yẹ̀ lóye. Ogun Adébá ẹ̀bá ńlá síwájú tá a kọ́kọ́ ní lọ́lúbàdàn tìlú Ìbàdàn tá a kọ́kọ́ yàn mọ́yẹ̀ lóye. Ogun Adébá ẹ̀bá àrídìgì lójú ogun ìgbé kàkàkà ẹ̀bìtì kàkàkà ẹ̀bìtì tí òun gbójú lè pàgbé mọ́yẹ̀ lóye kàkàkà nílé kàkàkà lójú ogun èsúwò níyà jẹ́ tìbí ìtani lórí àkówọ́jọ báwọn wí arábọ̀wọ́ ìyá lálá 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 ẹ̀bìtì àbìtà lẹ́yìn ẹni mi kùkù jẹ́ ààrẹ lómi àborí gbàgàdà jẹ́ kùtùkùtù ọjọ́mọ lẹ́sẹ̀ bí ọ̀sán mọ́yẹ̀ lóye ọkùnrin jèjì bí ọ̀run mi afẹ́fẹ́ ikú ọ̀rọ̀ tó dókẹ̀yìn kìnìún ò ṣe é fìjà lọ àsọ̀rọ̀gùn bí igi ọ̀bọ̀bọ̀ àrọ̀ lójú kaníkù mọ́yẹ̀ lóye ìlà tó fi sẹ́ ogun rẹ̀ àtúrà ìjà bí ẹni mọ̀ tẹ́lẹ̀ àjọmọ̀ lọ́wọ́ bíi pẹlẹbẹ rí ọmọ ìkọ́mọjà ní mò ń fún ọmọ ìjágbọ̀n ọ̀dàgbà tágbó bá dàgbà tán ìkẹgbẹ́gbẹ́ pani ọmọ àgbọ̀ngàn ọjà tí ló kẹ́gọ́ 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 mọ́yẹ̀ lóye òkun adébáńkẹ́fà jagunjagun ní lójú ogun ìkọ́ ọmọkùn ọlá akéèkúyọ ọmọ oníkú aláìwò.
Eléyìí náà ni mo fi ń wọlé o, oríkì àwọn akọni ilẹ̀ Ìbàdàn iná ni mo fi ń wọlé. Eléyìí náà ni Òkòtó Láyé Àdìsá ń ló ṣe fún gbogbo ìdílé jagunjagun ilẹ̀ Ìbàdàn, àwọn tó jẹ́ àgbà jagunjagun, àwọn ìpìlẹ̀, àwọn tó ṣe wípé àwọn ní àwọ̀ gbàgbà tó gbalẹ̀ Yorùbá lẹ̀, àwọn ni wọn ò jẹ́ kí ogun ó kó ìran wa. Òkòtó Láyé Àdìsá ń ló ṣe léyìí. Ó kí oríkì àwọn jagunjagun, ó kí Mọ́yẹ̀lóyè Okùnadé Bántẹ́fà, ó kí Olúyẹdùn ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ó kí Ibà Olúyọ̀lé, ó kí Lákanlẹ̀, ó kí Ọ̀dẹ́rìnlọ, ó kí Ìbíkúnlé, ó kí Orówùsì, ó kí Ọpẹ́ Àgbé, ó kí Kìkì, ó kí Basọ̀run Ògúnmọ́lá, àwọn akọni gbogbo àwọn baba ńlá wa, ó kí tó kí Oníbùdó, gbogbo àwọn akọni baba ńlá wa tó ṣe wípé àwọn gangan ni wọn ò jogún kòràn Yorùbá, gbogbo wọn pátá ńlókì.
Ìlú tàgbẹ́bí mi ẹ̀ bá ọdún lọ́kọ́ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀ dúró lé. Ìgbìyànjú àtàkì wọn Ìbàdàn fi jẹ́ Ìbàdàn.
Lára àwọn akọni tí ó fẹ̀mí wọn kalẹ̀ fúnlé Olúyọ̀lé, làrẹ Olúyẹdùn ọmọ ẹnilẹ́wọ̀ ọmọ àgbàkà títí lójú ogun, ọmọ olóde láàyè, ọmọ Kìtì Olú, ọmọ ìlàdé ọmọ àpàṣù, ọmọ àgbẹ̀dá àbí ọ̀kẹ́, ààrẹ Olúyẹdùn lọ́mọ lákìrí, ọmọ gbàgìrì, ọmọ làkìrí.
Lára àwọn baba ńlá wa tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún ìdàgbàsókè àti ìlọsíwájú ilẹ̀ Yorùbá, iná ilẹ̀ gbọ́ tó ń kírun, iná ní Olúyẹdùn ọmọ Mọ́ríléwá ọmọ Àfọ̀njá nílọrin.
Kàkà gbígbẹ́ púpọ̀ ọmọ alọ́wọ́ tó yẹ ọdẹ Òsì ní ká bàbà àtọ̀tún àtòsì ló fi yìnbọn àbáyá.
Nígbà tó burú tó ṣòro tí gbogbo ẹ̀ polúkúmuṣu nílẹ̀ Yorùbá, gbogbo àwọn akọni wọ́n sá o, wọ́n sá àsálà fún ẹ̀mí ara wọn. Nígbà Fúlàní gba igbó tó gba ọ̀nà irú èyí tí wọ́n ń ṣe lásìkò yìí, wọ́n sá wá sí ìlú Ìbàdàn, wọ́n fi Ìbàdàn sílé, wọ́n sì pinnu wípé àáyá àjàkú ni níbi tá a wà yìí, a níbì kankan lọ, ibẹ̀ láti ti gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀. Ọlọ́run fún wọn ṣe o, àwọn alálẹ̀ bá wọn ṣe o, àwọn alásìkò bá wọn ṣe.
Ààrẹ Olúyẹdùn lọmọ jagunjagun gbọ́wọ́ fújà lẹ́kùkùté. Ọmọ àgbósẹsẹ fàyàlé. Ìyá ọmọ ibà bí ẹni máa jẹ. Ọmọ mẹ́rìnlẹ́wọ́ bọ́ ọ̀dọ́yún òkú bọ́ ọ̀dọ́yún òkú ẹsẹ̀ bọ́ ọ̀dọ́yún òkú lọ́jú. Ẹrù bàbá yẹn ló ṣe bẹ́ẹ̀ tó balẹ̀ tó sì domi nílé ọmọ mẹ́rìnlẹ́wà. Òkú kọ̀rọ̀ bítí kọ̀rọ̀ bítí lè yẹ.
Ẹ wá jẹ́ ká lọ síbi tí a ti ń bọ̀. Ẹ jẹ́ ká lọ síbi tí a ti ń bọ̀. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin onílàákàyè. Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n. Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin àgbààgbà. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o. Mo kí yín o, gbogbo ẹ̀yin wòlíì, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin rẹ́fẹ̀ndì, gbogbo ẹ̀yin olùṣọ́ àgùntàn gbogbo, mo kí yín o. Mo kí yín o, ẹ̀yin àáfàá wa, àánàkúnmọ́láì, Ọlọ́run bá wa lọ́rẹ̀ ẹ̀mí yín o. Gbogbo ẹ̀yin ṣéwù, gbogbo ẹ̀yin úlàmọ́wò pátápátá, mo kí yín. Aláàjì, aláàjà, mo kí yín o. Gbogbo ìmáàmù, ṣèyíkì, gáúsù, gbogbo yín mo kí o. Kódà akékútúbù gan pẹ̀lú. Mo sì kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe o. Àràbà ni mo kí o, olúawo ni o, aṣáwo ni o, gbogbo yín mo kí o. Ẹ ǹlẹ́ o, ẹ ǹlẹ́ o. Ilẹ̀ Yorùbá ni wọ́n ń pè bí o, ibi tí a ṣẹ̀dá dá wa sí, táwọn bàbá wa sì ti ń bá a bọ̀ tipẹ́. Nígbà ìṣòro bá dé, níjọ́ tó bá burú fúnlẹ̀ Yorùbá, wọn á kàyé wọn, wọn wá jóyè wáyé pé ẹ wá o, iye òǹkà báyìí la jẹ́ o. Fàpèjúwe, nígbà Yorùbá ń bẹ ní bíi mílíọ̀nù 2, wọn á kárí wọn. Àwa ní nínú àwa mílíọ̀nù 2 yìí o, ìjẹ́ mọ̀ pé èèyàn 50,000 péré, 50,000 péré ìní wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ tí àwọn èèyàn mílíọ̀nù 2 tí wọ́n fi lè máa ráyé gbé, tí àwọn ọmọ tí ń bọ̀ lọ́la wọ́n sì fi lè máa gbádùn. Ìdí nìyí tá a fi ń láwọn ológun. Àwọn lọ dojúkọ. Nígbà wọn bá dojúkọ, ẹni tí ó kù ó kù, ẹni tí ó kù ó kù, wọn á gba ìran wọn lẹ̀. Ìlà fi ń jẹ́lẹ̀ Yorùbá dọ̀la. Gbogbo orílẹ̀-èdè kọ̀ọ̀kan, gbogbo ìran ẹ̀yà kọ̀ọ̀kan ìní lólógun wọn o. Bó ṣe wà ní Europe, bó ṣe wà ní Asia nìyẹn o. Àwọn òyìnbó sì bá wa bẹ́ẹ̀ ìpè aláwọn ológun ìlú kọ̀ọ̀kan lọ́lọ́mọ ogun rẹ̀. Kóyìnbó tó ní ká mọ́ jà mọ́, ẹ má bára yín jà mọ́, aláàgbọ́. Èwo wá níbi tẹ́ ẹ kó wa sí o, tẹ́ ẹ kọ́ ọmọ ogun wa fún wa o, tẹ́ ẹ sì pa ọmọ ogun wa rẹ́? Àkọ́kọ́, mo gbọ́ bàbá gbàgede ìmọ̀ nípa àwọn tí wọ́n gbé, tí wọ́n sì láwọn gba 60 million. Àwọn ajínigbé, àwọn gba ọ̀kadà, àwọn gbépo, àwọn gbata. Nílẹ̀ Yorùbá náà wọ́n wà. Kọmíṣánná tó wà ní ibẹ̀ ara wa ní. Kọmíṣánná tó wà ní ibẹ̀ ara wa ní. Olórí ogun tó wà ní ibẹ̀ ara wa ní. Pírẹsidẹ́ǹtì tó wà ní ibẹ̀ ara wa ní. Migration tó wà ní ibẹ̀ ara wa ní. Custom tó wà ní ibẹ̀ ara wa ní. Kí ló kúkú ṣe tẹ̀ ń fi ìyà jẹ wá o? Ah, Dr. Sikiru Ayinde Barrister Agbájélọlá Dẹ̀dẹ̀ Ẹ̀gbò ilẹ̀ eré o. Àwa la lológun, àwa la ní ààrẹ nílẹ̀, àwa la ní ọba, àwa la ní gọ́vnọ̀, Àwa la ní OPC, àwa la ní Fìjìláńtẹ́, àwa la ní Àgbẹ̀kọ̀yà, àwa la ní Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, àwa la ní Sunday Igboho, àwa la ní Sọ̀lúdẹ̀rọ̀, àwa la làwọn ọdẹ, àwa la làwọn àgbẹ̀, àwa la lónímọ́tò, àwa la lọmọ iléèwé, àwa la lọmọ gbogbo àwọn bọ́ìsì wa, àwa la ní wọ́n. Síbẹ̀ náà, bí ìgbà téèyàn bá mú adìẹ nù kùkú ni wọ́n ṣe ń mú wa. Mo gbọ́ ètò bàbá gbàgede ìmọ̀, inú sì ń bí mi, mo sì fẹ́ẹ̀ lè máa ṣépè fáwọn wo, fáwọn olórí wa àtàwọn àtẹ̀yìn ọba ni o, àtẹ̀yìn ọba wa ni o, torí ibi tẹ́ ẹ kó wa dérè. Ṣùgbọ́n ẹni burú mọ̀, ẹni tí ó wàá sọ fún pé ẹ burú ilẹ̀ ń wá lẹ́yìn kábíyèsí wa, ọwọ́ yín ò mọ̀ síbí là ń gbọ́ nílé sáwọn yunifásitì wa o. Àwọn Fúlàní ti gbanú igbó o, wọ́n ti sọbẹ̀ di káàmpù o. Àwọn bá wa wọ́n tanná, wọ́n ti sọbẹ̀ di káàmpù o. Àwọn Fúlàní ti gbanú igbó wa o, wọ́n ń wa kùsà o. Fúlàní ọkàn ṣàdédédé wọ́n wàá máa wa kùsà nílé sà nínú ọgbà fásitì. Àlejò tó fòru wọ̀lú tó ń júwe pé bàbá afọ́jú wọn sí ibì yìí o, alẹ́ ọmọ ó lé ti mú lọ ọbẹ̀ lé bó ṣe ń wọ̀lú lóru náà, wọ́n gbé ibi tá a sin bàbá sí ni o. Nígbà alẹ́ mọ́tọ́ wá ní ẹ̀sìn ìbí bí ilẹ̀ sí sí ó ti lọ́wọ́ nù ni. Wọ́n tó wá gba 60 million tán, wọn ò tún wá kọ́ àwọn tí wọ́n ní ẹ máa lọ, á pè yín padà. Wọ́n tó wá jókòó. Àwọn Yorùbá yìí gọ̀, àwọn Yorùbá yìí dìdìrín. Wọ́n sì gbé 60 million wá nínú nílẹ̀ wọn náà, ṣé àwọn lè dánwò lọ́dọ̀ wa? Ọ̀dà ẹ máa lọ, á pè yín padà. Wọ́n wá fẹ́ nìkan lẹ̀, ó tún kú yẹn mẹ́ta. A sì ń fi 20 ọdún pípilẹ̀ ru wèrè ìjọ wò lájàjà. À ń fi 20 ọdún, ṣé kò tiẹ̀ yẹ kó rí i wá ó pé wọ́n pa odidi ọba méjì lẹ́kìtì aláàtí ya wèrè, àtọ́ba àtìjòyè àti gbogbo wa àtàrẹ wa tó yẹ kí wọ́n kó wa láàrò kárò òkun, kí wọ́n kó wa láàrò. Ẹ jẹ́ já pé British padà kí wọ́n tó wá colonize, torí kò yé wa. Ẹ jẹ́ á pa àwọn Gẹ̀ẹ́sì padà tẹ́ kí wọ́n kó wa láàrò kárò òkun, kí wọ́n ní kí ló dé. Àwọn ìyẹn Yorùbá wọlé wa lọ́mọ tí ń ṣe eré. Wọ́n sì pọba méjì sọ àsìjókòó ibẹ̀ náà la sì tún ń gbé Èkìtì ọ̀nà là ń gbé pé wọ́n tó fi màálùú jẹ kó àádẹ́wò lé Haúsá. Kódà Yorùbá tí ń bẹ láàrin ìgboro yóò ti délé, torí wọ́n mọ tí wọ́n lè dánwò. Lórí èyí làwa ń bára wa jà. Ààrẹ ṣe gbá o, òpìtàn òṣàgbọ̀n, ẹ fi mí lọ́rùn sí ilẹ̀ jẹ́jẹ́. Lórí èyí là ń bára wa jà. Òpìtàn ṣe gbá, òpìtàn ṣàwo, Kàkànfò ṣe gbá, Kàkànfò ṣàwo, Ìgbòho ni, Ìgbòho kọ̀, ó bú mi ni, kò bú mi ni, ó ń display ní, kò ń display ní, wọ́n ń bínú mi ní, wọ́n ò bínú mi ní, wọ́n fẹ́ gbapò mi ní, wọ́n fẹ́ gbapò mi. Ṣé tá à ń bá kiri nu? Ṣé tá à ń bá kiri nu? Ó mà ṣe o. Wọ́n mú gbogbo àwọn mẹ́sẹ̀ẹ̀sán tí wọ́n mú lẹ́kìtì, Fúlàní ni wọ́n kọ́ ẹ̀. Àwọn tí wọ́n pa ọba yìí tí wọ́n pa ní Kwara State, wọ́n ti mú wọn. Yorùbá ń bẹ́nu wọn, Fúlàní ń bẹ́nu wọn. Alábọ̀dé ọmọ Yorùbá àti Fúlàní náà ni. A sì gbọ́dọ̀ wí, a gbọ́dọ̀ jẹnu, ẹ mọ̀ sọ wa lóhùn ni. Wọ́n èé fìyàn joyè àwòdì kọ́mọ lè gbádìí rẹ̀. Iṣẹ́ tèmi lèmi ń ṣe, òǹkàlùkù ó ṣiṣẹ́ tiẹ̀. Ìwọ̀sí yìí pọ̀ jù, embarrassment yìí pọ̀ jù. Alágbára èé pariwo ìbá ọjà, wọ́n máa ń bá alágbára lójú ìjà ni. Ẹ da àwọn èèyàn sínú igbó, ẹ flush wọn out. Kíjọba wá ní kí ló dé, àwọn tí ń pa wá lápá. Ìyàwó ààrẹ ti sọ̀rọ̀, ó ní tá bá ti mú ẹni tí ajínigbé, pípa ní kú lèrè ẹ̀ṣẹ̀, ṣé wọn ò máa pààyàn? Gbogbo wa la wá lè travel mọ́ ní ìsìn, àwọn ọba wa náà lè travel mọ́, wọ́n wá jókòó. Hello, ah, ìbániwá ẹkú lẹ́wọ́, ah, èyí náà mọ bọ́rọ̀ ìlú ṣe rí ọba nu, kí wàá ní káwọn ó ṣe. Náà wọ́n wá ń ṣe báyìí.
Àwọn Fúlàní ń pa wá, àwọn Fúlàní ń dalẹ̀ Yorùbá rú. Ẹ wá lè rí àwọn àáfàá wa tí wọ́n sì ń pera wọn ní Yorùbá, tẹ́ńlá Yorùbá làwọn náà tí wọ́n ń bẹ nílọrin àtàwọn àáfàá míì ńlẹ̀ Yorùbá, kí wọ́n jáde wọ́n sọ̀rọ̀. Torí pé kí ni? Àwọn ọmọ ìyá wọn táwọn bá ti sọ̀rọ̀ pé táwọn Fúlàní ń ṣe yí ọ̀dà o, àwọn ti ṣe emir, wọ́n ti ṣe emir nù. A sì ti sọ fún yín, mo ò fẹ́ kílẹ̀ Yorùbá ó tòrò. Èmi kọ́ mo kú kọ́, British kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn historian ló kọ́, British kọ́. Àwọn mo sì ti post ẹ̀ rí pé Ìlọrin o àti Sokoto ìtẹ́fẹ́ ni kílẹ̀ Yorùbá máa dàrú. Wọ́n sì ń bẹ lórí mission yìí látọgọ́rùn-ún 2 ọdún, wọ́n sì ń bẹ lórí ẹ̀dọ̀la. Ẹni ká wá lajú lẹ̀, ìdí tá a fi wá lè lajú lẹ̀ kójú ó fọ́nù. Àwa ń sọ fún yín, a fi ìtàn rí àná, a fi ìtàn rí òní, a sì fi ìtàn mọ ibi tí ọ̀la ń lọ. Now, nígbà sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ mufti àgbà ilẹ̀ Yorùbá, ìlú kọ̀ọ̀kan lè ní mufti rẹ̀. Mufti ń bẹ lábẹ́òkúta, Dr. Bari Adétúnjì, Àrẹ̀mọ Adétúnjì ni mufti Ìbàdàn. Àtún ní mufti tọ̀yọ́ State o. Ìlú kọ̀ọ̀kan ní mufti ẹ̀. Dr. Bari Adétúnjì ojúlówó ọmọ ọlọ́yẹ̀mọyìn ni, torí pé ọmọ àbúrò ọmọ kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn àná tó gbéṣẹ̀ ni. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tí a ṣe ètò, ẹnu mi ti ẹ̀dùn àwọn tẹ́ ń fún wọn lésì, wọ́n ní àwọn kan ń lò wọn nínú àwọn ewúrẹ́ Ìlọrin, torí àwọn ọlọ́pọlọ pípé ń bẹ nílọrin o, ṣùgbọ́n àwọn ewúrẹ́ ń bẹ nínú wọn. Ṣe mọ̀ pé kò sí ìlú tí dìdìrín ò sí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní type, kí ló kan ẹlẹ́bọ pẹ̀lú ọ̀rọ̀ Ìsìláàmù? Ẹ dákun, kí lè sọ ní ìdẹ́lẹ́bọ? Ẹ wá sọ tí Kùránì fi sọ pé ìtẹ̀yìn ó fi jẹ́ ẹlẹ́bọ rèé o. Kẹ́sì wá jáde o, bí Ìsìláàmù lé ti bàbá yín bá ju lé ti bàbá mi lọ o, ìlẹ̀kẹ̀ ọ̀ṣọ́ wá dẹlẹ́bọ o, ọ̀pá àlẹ̀kẹ̀ ọ̀ṣọ́ wá dẹlẹ́bọ. Ṣe gbọ́ bí láwà ní òṣè sọ̀yàn dẹlẹ́bọ? Ọ̀dà nínú òpó márùn-ún Ìsìláàmù, òpó kelo ńlá wà níwà? Òpó kelo ńlá wà níwà? Bí tẹ̀sùbá, ànábì ò lo tẹ̀sùbá, àbí tá a bá ti wá rí tẹ̀sùbá lọ́wọ́ èèyàn ní ìsìn tó ń fa tẹ̀sùbí, ṣé ó ti sọ́ dẹlẹ́bọ? Ṣùgbọ́n kíkéré màá láì gbàgbọ́ ènìyàn. Ọ̀rọ̀ ṣẹlẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn nígbà tí mufti ti àná tó ti gbéṣẹ̀. Bàbá wa Abubakar Agbọ́tọmọ kékeré, ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn, àwọn náà sì ni president rọ́bìtà. Ní tá à ń pè rọ́bìtà ni pé àkójọpọ̀ àwọn ìmáàmù àti àáfàá ilẹ̀ Yorùbá, ètí ń jẹ́ rábìtà wọn. Àwọn àáfàá o, Christian ní tiwọn, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ní tiwọn, ìlànà gbogbo òjọ, kódà ẹgbẹ́ olóúnjẹ ní, ẹgbẹ́ aláta ní, ẹgbẹ́ ẹlẹ́ran ní, bí a ṣe ń nílẹ̀ Yorùbá nù. Àwọn bàbá wa orí wọn ò dẹ̀ kú, wọ́n ṣe é kálàáfíà ọba àlewà. Tí aláta àtẹlẹ́ran bá fẹ́ ní kíláàsì, wọ́n ó lọ bá àwọn olórí ẹgbẹ́ wọn, àwọn wọn ó parí ẹ̀. Bóyá wọ́n ń jà sísọ ní o, wọ́n fún aláyè bí ní ẹ̀wá ẹ máa bọ̀ sẹ́mà pé ntọ́mọdé ọ̀rọ̀ lójú ọmọdé àṣà dá gbogbo ẹ̀rú ni. Àwọn àgbọ̀ wà ní ara kò tí ì fakẹ́ ẹ̀ dàrú ẹ̀wà. Kí ló ṣẹlẹ̀? Nílẹ̀ Yorùbá, kíláàsì máa ń bẹ láàrin àwọn ẹlẹ́sìn púpọ̀ níjọ́ tó gbé wàhálà máa ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá a bá lólórí, á yanjú ẹ̀. Ní tá a bá wá lè yanjú tí ó dọ̀dọ̀ ọba. Àwọn Christian ní CAN, Ẹgbẹ́ tó so gbogbo Kírísítẹ́nì, gbogbo ìjọ Kírísítẹ́nì tó so wọ́n papọ̀, wọ́n ní. Èyí tí Christian fi yàtọ̀ ní pé ẹni tí ó jẹ́ CAN, ó níjọ Christianity church tó belong sí kó tó lè ẹni. So wọ́n wá yàn àwọn, wọ́n mọ president. Wọ́n ní ti Western Region, wọ́n dẹ̀ ní tàpapọ̀ Nàìjíríà. State kọ̀ọ̀kan tún ní tiẹ̀, ìlú kọ̀ọ̀kan náà tó máa ní tiẹ̀ láwọn CAN, àwọn tó jẹ́ ti Christian. Bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Àràbà ní bàbá, wọ́n ń láràbà, wọ́n ń lólúàwo, wọ́n lóríṣiríṣi àwọn tí wọ́n yàn tó ṣe wípé àwọn eléégún náà nínú tiwọn náà, eléégún náà ní tiwọn o. Alápinni ń bẹ, alágbà ń bẹ láwọn ọ̀jẹ̀, wọ́n ní báwọn. Ṣùgbọ́n bí tá a bá ti wá yan ìkan pé kó máa jẹ́ over head wọn, torí pé kò yé ọ̀pọ̀lọpọ̀ wa, Ọlọ́sùn dá tiwọn ní, Ológun dá tiwọn ní, Onífá dá tiwọn ní. Bá a ṣe níjọ ńlẹ̀ Yorùbá nù, kì í ṣe yípẹ́ nìkan náà ni wọ́n wà máa control wọn o. Ẹni tó jó lórí eléégún iná ni ó tún jó lórí ọlọ́ya. Irọ́, kò rí bẹ́ẹ̀ o, torí pé àwọn ẹ̀sìn ìbílẹ̀ tá a ní pọ̀, àwọn náà ní tiwọn. Báwọn wá ní ti àwọn mùsùlùmí náà ṣe bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ nígbà tó ṣe yí pé wọ́n èé pè é ní rọ́bítà, wọ́n ń pè níjọ àwọn àáfàá, àwọn alálàáfàá ni wọ́n ń pè. Fàpèjúwe tìlú mi yé mi Ìbàdàn, nígbà wọ́n gbé mọ́sálásí lẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ mọ́sálásí Jímọ̀, gbogbo àwọn tó kéwú, àwọn náà wọ́n kóra wọn jọ, àwọn náà wọ́n wà sáfù wájú pé àáfàá ni wá, bá a ṣe ṣe nì. Bí wọ́n bá bímọ, wọ́n lọ. Bí wọ́n bá ń ṣe àṣeyẹ, wọ́n lọ. Bí wọ́n bá rí tírà kan, à tírà kan lèmi náà tún rí, wọ́n ò fi hàn ara wọn. Tọ́rọ̀ bá kan ọ̀rọ̀ ìlú, wọ́n ń lo ogun o. Pẹ̀lú mẹ́sẹ̀ já àáfàá, mo ti sọ fún wa, wọ́n ń lo ogun. Nínú àwọn ìjòyè Ibà Olúyọ̀lé, ọ̀pọ̀lọpọ̀ wọn tó jẹ́ àáfàá ń bẹnu wọn, tẹ́sí jọmọ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà yìí pé Olúyẹdùn mùsùlùmí ni, àwọn kan ní ọlọ́ya ni, ọ̀rọ̀ pọ̀ lórí rẹ̀. Àwọn kan ló ṣe wọnú ara wọn ni pé, ṣùgbọ́n nínú ilé Olúyẹdùn, gbà tó Olúyẹdùn bẹ ọmọ Àfọ̀njá, the second leader of Ìbàdàn tòní, pé mùsùlùmí ni, bí wọ́n ṣe Islam nínú ilé rẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, wọn ò fi àwọn Fúlàní lójú lẹ̀, wọn ò fi wọ́n lọ́rùn lẹ̀ kí wọ́n gbalẹ̀ Yorùbá. Àwọn àfáà yóò kóra wọn jọ, wọ́n dẹ̀ ti ń bá a bọ̀. Ní ló fi jẹ́ pé nínú gbogbo ìlú nílẹ̀ Yorùbá, bí gbogbo ẹgbẹ́ ṣe máa ń yan ẹni tó bá wù wọ́n, Christian tí wọ́n bá fẹ́ yan tí ó jẹ́ leader àwọn CAN lọ́yọ̀ọ́ State ní Oníbàdàn ní o, Olúbàdàn ò ní bá wọn dá sí. Ẹ lọ yàn ni ẹni tí wọ́n bá yàn, wọ́n lọ mú bólúbàdàn ètò ẹni tá a yàn ní o, ẹ bá wa ṣàdúrà fún. Bẹ́ẹ̀ làwọn àáfàá náà ń ṣe, bẹ́ẹ̀ làwọn àáfàá náà ń ṣe, bẹ́ẹ̀ làwọn aláwo náà ń ṣe nìbàdàn, torí wípé fún wọn lásìkò pọ́njú tí wọ́n gbé Ìbàdàn kalẹ̀, wọ́n sì tún rí ètò yẹn tò. Tá bá wá fẹ́ jẹ ìmáàmù nìbàdàn, nínú gbogbo ilẹ̀ Yorùbá, Ìbàdàn nìkan ló jẹ́ wípé Olúbàdàn kọ́ ní fi ìmáàmù jẹ. Ìmáàmù tí ó jẹ, ẹ má bínú, àmọ́ bóyá wọ́n ń flag níbi network ni. Ìmáàmù tí ó bá jẹ, gbogbo àwọn káńsù àwọn chief imam Ìbàdàn iná ni wọ́n ó ti mọ̀, torí igun méjì náà la fi ń jẹ ìmáàmù. Nígbà tó wá di wípé mufti àgbà tàná jáde láyé sírọ́bìtà, wọ́n sì fi lẹ́tà ránṣẹ́ sí mọ́ríkàsì fúnra ẹ̀ náà. Ẹ máa bá wa tẹ love, ẹ máa tẹ like. Wọ́n lè ti dé kí wọ́n fẹ́ máa flag program, wọ́n lè ti dé torí iṣẹ́ wọn nìyẹn. Bàbá wa Chief Imam Ìbàdàn wá mú lẹ́tà, wọ́n kọ including Mọ́ríkàs. Ẹni tó sì súnmọ́ bàbá wa Mudiru Mọ́ríkàs pẹ́kípẹ́kí ló gba lẹ́tà tí wọn ò dẹ̀ lè deny rẹ̀. Àmọ́ àfi tí wọ́n bá fẹ́ gbé wá wọn dé ìwà ká da nǹkan rú, ká sì ba nǹkan jẹ́, ká sì mọ́ lóòótọ́, wọ́n lè sọ pé rárá, wọn ò múlẹ̀. Tọ́rọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn béèrè.
Lẹ́tà ta lẹ lọ gba lẹ́tà, gbogbo yín náà lẹ mú okùn tó gba lẹ́tà. Time gbà yẹn ìní ìwólẹ̀ ló ṣẹlẹ̀ sí àáfàá wa Mudiru Markaz Sheikh Habib. Ọdún 2 sẹ́yìn ni wọ́n ti kọ lẹ́tà tí gbogbo èèyàn mọ̀ pé Ọ̀yọ́ State ní ìní mufti ilẹ̀ Yorùbá kan. Èyí tó kọ́kọ́ ṣáájú nígbà tí kábíyèsí Olúwo tó fi Sheikh Dahood jẹ mufti ilẹ̀ Yorùbá, gbogbo rọ́bìtà ló takò, including Mudiru Markaz, pé rárá o, ò lè fi yẹn jẹ mufti ilẹ̀ Yorùbá. Tó bá ṣe pé ọba ní fìyẹn joyè níwò, oyè tó jẹ mọ́yè ìlú Ìwó ló lè fìyẹn jẹ, torí wípé mọ́sálásí Jímọ̀ Ìwó fúnra rẹ̀ inú rọ́bìtà ló wà, torí gbogbo mọ́sálásí tí ń bẹ nílẹ̀ Yorùbá àti ní local government àti ní state, ìmáàmù àgbà Òṣogbo ìsìn ní pírẹsidẹ́ǹtì rọ́bìtà ní Ọ̀ṣun State. Ẹni tó wá jẹ́ president general ní bàbá wa ìmáàmù Adó Èkìtì. Débi wípé wọ́n lọ sí kóòtù ńgbà náà, wọ́n dẹ̀ gba ìdájọ́ wípé Sheikh Daoud Oníwo mọ̀pẹ̀rẹ̀ rẹ ní mufti mọ́ o, èyí ṣe mufti ilẹ̀ Yorùbá o, agbára Olúwo ò gbé láti fìyàn jẹ mufti ilẹ̀ Yorùbá, torí pé rọ́bìtà ń bẹ, rọ́bìtà nídẹ̀ yan oyè tó jẹ mọ́yè ilẹ̀ Yorùbá tí gbogbo ọba ilẹ̀ Yorùbá ò sì takò, wọ́n fi wọ́n lẹ̀ bí CAN náà ṣe wà. Sẹ̀mọ̀ nísìnyí báyìí a ní CAN, kẹ́nìkan wá dìde kó wá lóun ní president CAN, kólúbàdàn wá fìyàn jẹ́ pé president CAN ní onílẹ̀ Yorùbá, sẹ̀pẹ́ kò ní lè wọ̀, torí pé wọ́n ní ẹgbẹ́. Nínú ẹgbẹ́ ìjọba èyí sì yàn fún ẹgbẹ́, ìjọba mọ̀ pé a yan olóyè ẹgbẹ́ ni, torí ẹgbẹ́ ni ó lófin, ẹgbẹ́ ọ̀dà òfin ṣe òfin tí wọ́n bá fẹ́ ṣe, tí wọ́n bá fẹ́ di pé wọ́n fẹ́ register òfin yìí náà, wọ́n ó gbé lọ bájọba, ìjọba ó wò sọ́dá sófin tí ò lè dá wàhálà alẹ̀ ni. Gbogbo wọn náà ni. Láàrin ìgbà náà ni oyè tí ta sì ń yàn nínú kinní pọ̀, a yan Wàsíìrì ilẹ̀ Yorùbá, ọmọ ìlú Ẹdẹ ni bàbá wa tá a yàn. A sì yan wákìlù ilẹ̀ Yorùbá, láti Ògùn State ni wọ́n ti wá. Léyìí tó ṣe wípé àwọn ará Ọ̀ṣun àwọn wọn kọ́ ta Ìbàdàn ní kẹsẹ̀, Ọ̀yọ́ State ní kẹsẹ̀ pẹ̀tọ́ ẹ̀yin ni mufti kan o, tẹ́ bá wá mọ̀ pé ẹ̀ jẹ́ o, àwa lọ́mọ tó lè jẹ mufti o. Ńlọ́wọ́ afa lẹ́tà tí wọ́n kọ. Ṣùgbọ́n kíní kan bẹ, Sheikh Habib, wọ́n fún wọn ní ọ̀nà nínú rọ́bìtà, ìjókòó àwọn àgbà rọ́bìtà, látara kíni? Látara bàbá wọn. Kò sí tó burú ń bẹ̀, ẹ̀rọ ń bẹ ń bẹ. Ìjókòó mẹ́rin míì ń bẹ tó yẹ kí wọ́n fún àwọn ọmọ tiwọn náà ní irú ìjókòó tí wọ́n fún Sheikh Habib, tó dábàá sọkùn ní yọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tó bí wa. Baálẹ̀ Orówùsì ó ṣe òfin kan, ó ní oyè fúnfún yàn, ipò fúnfún yàn, ẹ má fún ọmọdé tí ò ní ìrírí nítorí pé bàbá rẹ̀ tóbi, tí ò wá ṣe wàhálà, tó ṣe pé ó kọ bàbá rẹ̀ ló gbé lórí, ẹ má fún torí wípé kò ní ìrírí. Ẹ fún ẹni tó ṣọ́ọ̀gù ńlọ dá wàhálà alẹ́ yìí o. Ó sì ṣe ẹnìkan fẹ́ joyè, kò fún pẹ̀lú gbogbo ọlá bàbá rẹ̀, ó fún ẹlòmíì tó nígbà hàn eléyìí ọmọ ètí ogun. Nígbà ọlá tó sáde, ó yí padà, iná ẹ̀ ló bá wa débi tá a wà dùn ní. Now, àwọn olóyè àgbà tí wọ́n yàn, Nígbà yẹn, torí nígbà tá a bá máa wí, a máa sọ̀rọ̀ 1964 tá a dá rọ́bìtà lẹ̀. In tó sì fà á, ìpàdé tó wáyé, mo ti sọ lápá kínní, tó wáyé ní kí lorúkọ ẹ̀, ìpàdé ti àgbáyé tá a lọ, bàbá wa Sheikh Adam àti bàbá wa Ahmada Rufai lókè ààrẹ, àwọn ni wọ́n lọ lókè ààrẹ wa kan náà ní òkè ààrẹ Látòsà ńbàdàn, àwọn ni wọ́n lọ. Ibẹ̀ ni ìròrí ti dé. Gbogbo ìlú ló ní ẹgbẹ́, táwa náà bá lọ, a gbọ́dọ̀ ní àáfàá àgbà tí ó máa sojú, torí Sheikh Adam, wọ́n ń jẹ́ ọmọ Ìlọrin ni, wọn ò bí wọn sí Ìlọrin, wọn ò sì kéwú ní Ìlọrin, ìlú Ìbàdàn wọn ti kéwú. Àfẹ́ẹ̀sìn ni làáfàá wọn, ọmọ Ìlọrin làáfẹ́ẹ̀sìn o, ṣùgbọ́n Ìbàdàn wọn ti kéwú. Ìbàdàn ní Sheikh Adam ti kéwú, wọn ò kéwú Ìlọrin. Eléyìí wá kún un tí wọ́n fi ń takò wọn, tí wọ́n fi ń gbógun tì wọ́n. Wọ́n wá rí i pé Sheikh Adam ó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá púpọ̀. Ẹ rí i pé ńgbà kan fẹ́ dojúrú, tí a Sheikh Adam náà la gbé jáde, tá a ti ní ọyá o, ẹ̀yin tẹ́ ẹ ní pé Ìlọrin èsìlẹ̀ Yorùbá, kò sí tí ń jẹ́ pàṣìn ládìrín àlọ́gbìn àlọ́lẹ̀ ń pa ìtàn làwa ń ta. Kò sì sí tí máa bí nínú jù láyé kéèyàn sọ pé mò ń pa àlọ́ níbi ìtàn, torí ìní pa àlọ́ yín wádìí ìtàn mi dógóńgó. Àwọn èèyàn sì mọ̀ mí. Táwọn èèyàn bá pè mí tí n bá mọ̀ yín ni mi ò mọ̀. Ìtìjú kọ́ ni kí n sọ pé mi ò mọ̀ nǹkan, àmọ́ ìtìjú ńlá ni kí n sọ tí mi ò mọ̀. Nígbà tí mi sọ Ọlọ́run, mo ṣe lè mọ gbogbo ẹ̀. Mo fi wá gbé tí a jáde pé ẹwẹ́ tí ń sọ̀rọ̀ tí kò rí tí a bàbá rẹ̀ Sheikh Adam láti ọdún náà kò tí ì jáde wá render apology pé ẹ má bínú, nǹkan tí a bàbá mi ni o, àbí bàbá mi náà ń parọ́, torí ọba ṣe pé tí bàbá wa Sheikh Adam ń pa jẹ́ pààlọ́ làwọn náà ń pa. Irú ọmọ wo ní sì ń pe bàbá ẹ̀ lókùrọ̀? Bàbá Sheikh Adam nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá gan. Gbogbo ohun tí wọ́n dẹ̀ ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá ni. Tí wọ́n bá fẹ́ gbé mọ́ríkàsì sí Ìlọrin, wọ́n lè gbé sí i, ṣùgbọ́n fẹ́ káǹfààní ò jẹ́ tilẹ̀ Yorùbá. Kí wá sì yún nìkan, nígbà wọ́n gbé mọ́ríkàsì ilẹ̀, wọ́n wo gbogbo ìdílé àwọn àfáà Ìlọrin ẹ̀ mọ́mọ́ wá, wọ́n wo gbogbo káàkiri ilẹ̀ Yorùbá, nílùú Ìbàdàn, ní Èkó, ní tí ọmọ kí o bàbá wa fi pọ̀ nu pé ẹ dá ọmọ jọ. Àwọn náà sì rí àpèjúwe lára tilé ike Kọ̀rọ́ṣí nìbàdàn. Kàràṣí ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Ilé jẹ́ pé gbogbo àwọn tọ́jú ọmọ kéwú àgbà, àwọn àáfàá àgbà tán kéwú ní Kàràṣí, ọmọ Ìlọrin lọ́pọ̀ jù ń bẹ̀. Dòní olónìí, ẹni tó jẹ́ igbákejì olùkọ́ àgbà ní Kàràṣí, ọmọ Ìlọrin ni. Ẹ bàbá àti fàyọn bí ọdún 2.5 tí wọ́n ní mọ́ mẹ́rin wá, mo ní à ẹ̀ńlẹ́ káàrin òpìtọ́ mẹ́rin wá, kò sí tọ́rọ̀ mi lọ́rùn bí ẹ̀rí. Nígbà mo dákọ dákọ, nígbà mo tún gbé fọ́tò jáde, ọwọ́ ààrẹ òun kálukú lọ́mọ náà, ọmọ àfáàkú ní ẹ lọ́mọ wà kọ́lẹ̀ gbogbo àwọn tá a dákọ ẹgbẹ́ wọn làwọn ti kéwú. Tọ́rọ̀pọ̀lọpọ̀ ọmọ yìí pé ilé ké pé ká jókòó lórí àga ká wá máa kọ́yàn, modern Islamic education, Kàràṣí ló bẹ̀rẹ̀ rẹ̀ ńlẹ̀ Yorùbá. Èyàn ó dé Kánò kéèyàn ó tó lè rí nǹkan ṣáájú ẹ̀. Téèdé lọrin ni o, kò sí lọrin. Èyàn ó fodò ọya kéèyàn ó dé Kánò kéèyàn ó tó lè rí. Tẹ́rí ẹ̀ sì ń bẹ. Ìwọ tó bá fẹ́ jiyàn ìráyè ẹjọ́, lọ wo gbogbo ẹ̀ mo post lọ́dún 2.5 sẹ́yìn. Nígbà ọ̀yá lè wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí, ta lọ́dọ̀ gbogbo èyí ń lẹ̀ ẹ̀bẹ́ yìí lẹ̀ ń béèrè ẹ̀rí, èyí lẹ̀ ń béèrè ẹ̀rí. Now, ẹni tó kọ́kọ́ jẹ́ mufti àgbà nílẹ̀ Yorùbá, òun náà ni bàbá wa Ahmada Rufai. Àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ mufti àgbà tó fi dé Ẹdó àti Delta, ìpínlẹ̀ mẹ́jọ ìní ń bẹ ń bẹ. Kò sí Kwara State ń bẹ, torí Kwara State, North Central ni wọ́n wà. Kò sí Kwara State ń bẹ. Kan ìjọ lẹ gbọ́ kí kan Kwara State ọmọ bá wa dá sí ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá, torí pé wọ́n ti mọ ibi tí wọ́n pín wọn sí. Kò rújú, wọn ò sì sojú kòkòrò rẹ̀. Àwa ilẹ̀ Yorùbá, ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà wa tẹ́ mọ́ Ẹdó àti Delta, Tó ń jẹ́ mẹ́jọ ní rọ́bìtà. Nígbà wọn ó dẹ̀ yan mufti, àwọn oyè tí wọ́n yàn, wọ́n yan ìmáàmù àgbà nílẹ̀ Yorùbá, wọ́n yan àáfàá àgbà nílẹ̀ Yorùbá, wọ́n yan olórí oníwàásí. Bàbá wa Mùrítọ́dà tẹ́ni Mádùlẹ̀ Àràbí, wọ́n wà lára àwọn tí wọ́n yàn ńgbà náà, wà lára àwọn tí wọ́n yàn, tí wọ́n yan àwọn oyè mẹ́rin tó jẹ́ kàǹkà, tí wọ́n sì fi bẹ̀rẹ̀, tí wọ́n fi kó gbogbo stéètì wa lẹ̀ Yorùbá sábẹ́. Bẹ́ẹ̀ sì gbé rọ́bìtà kalẹ̀ nu. Now, gbogbo àwọn yun, irú ìjókòó tí wọ́n fún Sheikh Habibu ọ̀tọ̀ sí Mudiru Mahadule Arabi, ọ̀tọ̀ sáwọn náà. Irú ìjókòó ọ̀tọ̀ sáwọn, ọ̀tọ̀ sí àlééfà bàbá wa Hamada Rufai lókè ààrẹ, torí wọ́n jọ pilẹ̀ rẹ̀ ni. Gbogbo àwọn tó jẹ́ èèkàn àkọ́kọ́, ọ̀tọ̀ sáwọn náà. Gbẹtò àwa náà wà bí o, bàbá wa lájọ dákínní ilẹ̀ o, torí ẹ̀kọ́ta rábítà táwọn Ìbàdàn ni wọ́n gbé sí okú ló sì jọ wà nìbàdàn ni wípé Ìbàdàn náà ní ẹ̀kọ́ta Western Region nílẹ̀ Yorùbá. Ìbàdàn náà ló láàfáà jù, Ìbàdàn náà ní population mùsùlùmí rẹ̀ pọ̀. Lánàá ni o, kìí ṣe lónìí o. Èkó lókè lókè lẹ́yẹ fọ, mùsùlùmí pọ̀ lẹ́kọ̀ọ́ débi wípé mùsùlùmí local government kan, local government ẹyọ kan, ó ju gbogbo population mùsùlùmí tí ń bẹ ní Kwara State lọ. Local government ẹyọ kan lẹ́kọ̀ọ́, níbi tọ́lọ́ ń kẹwàá dé lẹ́kọ̀ọ́ báyìí. Wọ́n wá gbìyànjú gbogbo àwọn alárísìkí. Oyè táwa ń jẹ nínú Islam nílẹ̀ Yorùbá kì í tó wá ṣe oyè tàwọn àáfàá nìkan, wọ́n ń jẹ oyè àwọn agbẹ́sìnga. Oyè àwọn agbẹ́sìnga làwọn alárísìkí lọ́dọ̀ àwọn ọkùnrin, lọ́dọ̀ àwọn obìnrin, pé ẹ̀yin náà wá náwó sẹ́sìn. Abíọ́lá jẹ, Àríṣekọ́lá jẹ, Fọláwíyọ́ jẹ, bí wọ́n ṣe ń máwọn èèyàn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ìtàn bá rí pé léyìí dáa, ó sì lè náwó sẹ́sìn, kì í ṣe bóyá òun ló lówó jù, àmì lè yọ náwó sẹ́sìn. Irú ẹ̀ náà wọ́n fi wá pilẹ̀ rọ́bìtà, torí mo gbọ́ tí wọ́n sọ pé gbogbo tí wọ́n bá pa ní mọ́ríkàsì, wọ́n ní wọ́n kó lọ rọ́bìtà ni. Gbogbo èèyàn náà ní ń kówó lọ ọbẹ̀, kì í ṣe pé bóyá ẹ á pé bàbá ẹnìkan ló lówó ń bẹ̀. Irọ́ o, owó tiẹ̀ kọ́ lọ́pọ̀ jù. Abíọ́lá ń bẹ̀, Abíọ́lá náwó sí i, Àríṣekọ́lá náwó sí i, gbogbo àwọn olówó ẹ̀sìn náwó sí i. Wọ́n sì máa ń náwó sí ẹ̀sìn nìbàdàn tààràtààrà. Ẹ tó lè gba wájú níbi ká náwó sẹ́sìn náà ní Lagos State, tó lè gba wájú Ìbàdàn níbi ká náwó sẹ́sìn ní Lagos State. Kò wá sì sí mọ́sálásí kẹtẹ fẹ́ kọ́ bàbá wa Nájímùdín, kò sí mọ́sálásí kan tí wọ́n kọ́ nílẹ̀ Yorùbá tí bàbá òun ò ní pé bàbá yìí ni ó gba donation gbà yẹn, tí wàá dọ́rọ̀ tó bá jẹ mọ́rọ̀ tí gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá náà sọmọdé, àwọn bàbá wa wọ́n sì dáhùn wa, wọ́n sì dáhùn wa, wá sì dáhùn, a sì gba ìtàn lẹ́nu àwọn bàbá wa. Ṣé ẹ ti gbàgbé pé bàbá tèmi, bàbá wa Yúṣàù Tọ́írù Mọ́tàlá 180, wọ́n mọ̀ jẹ́ akọ̀wé tó ṣe pé Abíọ́lá sì gbé 504 station wagon fún wọn, tí wọ́n gba driver fún wọn. Àwa mọ̀ àkéré náà tó bẹ̀ gbà náà, a sábà pé bàbá wa rèé, driver ni wọ́n fi wá ń gbé wọn lọ, wọ́n fi ń gbé wọn bọ̀, a sì mọ̀ rí tẹ́ ń kòwé lọ, tẹ́ ń kòwé bọ̀, torí tara alẹ́ àfa àpìlẹ̀ ni lọ́dọ̀ wa. Now, ọ̀rọ̀ wá pé mẹ́ta. Olúwo yan mufti tàwọn Ìwó, gbogbo ilẹ̀ Yorùbá rìjẹ́tì ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ o. Olúwo yan Wàsíìrì Ìwó, gbogbo ilẹ̀ Yorùbá tó kọ́, wọ́n yan Wàsíìrì míì. Ṣùgbọ́n a fẹ́ yan mufti, Sheikh Habib ń bẹ lórí ìdùbúlẹ̀, Gbogbo èèyàn ń bẹ lọ́run pé kí wọ́n ó dìde. Wọ́n wá ẹja fi ilẹ̀ náà. Tá a bá ní pé káyàn tí nǹkan pàtàkì lára wa tá a sì mọ pa bàbá rẹ̀ tó ń bẹ lórí ìdùbúlẹ̀, ẹja ṣe sùúrù ká bẹ lọ́n kọ́ lọ́hún fún lálàáfíà, yóò dìde pẹ̀lú ògo Ọlọ́run. Ìtọ́jọ́rọ̀ mufti ó lọ lélẹ̀ nu tó jẹ́ kó lọ. Now ẹ rí i pé mufti tí Olúwo Wàsíìrì tó Olúwo yàn, Grand Wàsíìrì of Yorùbá land ní kọ sórí Facebook. Bàbá wa ni wọ́n ń kọ, àáfàá ni wọ́n o, wọ́n ké o, ọmọ àáfàá ṣètò ni wọ́n nínú àwọn téèyàn sì ń respect, yàtọ̀ sí pé ti bàbá wọn, bàbá yìí gangan fúnra rẹ̀ ìmọ̀ ni. Ṣùgbọ́n China tí wọ́n gbà ìní ò bá nǹkan kan mu. Àsìlè torí pé ọmọ ẹkún oṣù ká mọ́ gbókù kọjá wájú lé yín pé tí ya bá mọ̀ sí rókù ní ọmọ sókùn wọ́n gbókù kọjá. Ìwónú Ẹdẹ wà nílẹ̀ Yorùbá ti mú tiwọn, Wàsíìrì ilẹ̀ Yorùbá wọ́n mú látẹ̀dẹ̀. Torí pé bàbá wa tá a mú lẹ́dẹ òun ẹsẹ̀ nìkan tí ọkàn wà mọ ẹsẹ̀ mọ̀ nígbà tí èèwọ̀ sókó gboyè á máa pariwo èmi ni Wàsíìrì ilẹ̀ Yorùbá o. Torí wípé ìjókòó alálàáfáà ò lè pa Wàsíìrì Tolúwo tìwó papọ̀ àti Wàsíìrì ilẹ̀ Yorùbá kọ́ wá dìde ńbẹ̀ kó lóun ní Wàsíìrì ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn àáfàá ni ó bi pé níbo tá ń fi ọ́ jẹ́ Wàsíìrì Ìwó àbí tilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ mufti Tolúwo náà tún yan mufti. Torí pé ká ṣọ́ra lójú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ìwó àtọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ kábíyèsí wo Olúwo, àáfàá lolúwo, tálúwo èsì ṣe àáfàá rárá. Ọ̀dà àwẹ̀ lábẹ̀rẹ̀ yìí o, ẹni kólúwo wá ṣe tẹ̀sírí ẹ̀bẹ̀ tí ló ti kírun di yídì fún wa, ó kírun fún wa, ẹni kólúwo wá bẹ̀rẹ̀ tẹ̀sírí àwẹ̀ o. Afẹ́ máa fà, afẹ́ máa fà, Olúwo ìsáàfà ìsáàfà débi pé ẹ̀rí sì ń bẹ. Nígbà ọ̀rọ̀ àjẹ ọba dé lolúwo ń padà sínú Islam, tí gbogbo yín náà mọ̀ ni pé nígbà tó lúwo ń bẹ ní Canada, láti Germany wọ Canada, gbogbo yín lẹ mọ̀ pé church lolúwo ń lọ. Kò sí tó burú ń bẹ̀, kò sí jẹ́ nípa nínú ẹ̀sìn. Ṣùgbọ́n torí pé a fẹ́ jọba, tá a sì mọ̀ yí pé wọ́n lè ṣe àtìlẹ́yìn. Bẹ́ẹ̀ sì ni kábíyèsí wa ọba Abímbọ́lá Christian Samuel Abímbọ́lá kò fi Christianity rẹ̀ pamọ́, ìlú mú lọ́ba, ó sì ṣe ìlú wo sí tòrò. Torí nígbà tí wọ́n sọ gbà ẹni tí a bá jẹ́ olúwo, ẹni tí ó bá jẹ́ olúwo tó yẹ bá kàn ìdílé rẹ̀, ọba ńbọlẹ̀ wà ńgbà tó bá Samuel Abímbọ́lá tó jẹ́ Christian ń jẹ. Orí àwọn bàbá wa tó jẹ́ àáfàá kúngbà náà tí wọ́n fi fílẹ̀ pé ẹjọ́ jẹ́ lóògùn láà máa pa, lóògùn láà máa pa. Ẹ lè máa sọ̀rọ̀ fáwọn tí wọn ò mọ̀ tán. Sétàn bàbá wa Samuel Abímbọ́lá wá tán, ó ti wá pẹ́ ni tó tún jẹ́ minister without portfolio, ó ti wá pẹ́ tó bẹ́ẹ̀ ni. Àmọ́ ọmọ ọdún mélòó tiẹ̀ ní gbogbo àwọn ọmọdé iná, ọmọ ọdún mélòó ni wọ́n nínú ìtàn? Nínú ìtàn mọ̀ ń sọ pẹ̀kẹ́ sí lọ́jọ́ orí o. Now ó wá di ọ̀sẹ̀ tó lọ, sẹ́rí mọ̀ pé ìjókòó rọ́bìtà kan kọ́kọ́ wáyé. Ìjókòó rọ́bìtà tó wáyé, ìjókòó ọ̀tẹ̀ làwa pa sí, ó sì pẹ́ kó tó yá àwọn bàbá wa. Àwọn ẹgbẹ́ kan dìde ńlẹ̀ Yorùbá, ẹgbẹ́ tó dìde ńlẹ̀ Yorùbá, àwọn oníwàásí wọ́n kóra wọn jọ, wọ́n sì yan Sheikh Akeugba Gold ní president wọn, amir wọn. Kí ló fà á? Wọ́n rí i pé ìjókòó rọ́bìtà ti ń weak, àwọn èèyàn ò yà sí. Sẹ́mi pé ìṣòro tá a máa ń ní nígbà tí nǹkan bá kọ́ bẹ̀rẹ̀ yóò lọ òkè. Ìjókòó tí ọba sì ti lówó nú, ẹ lè rọ́pọ̀lọpọ̀ àwọn àáfàá ń bẹ̀. Ẹ jẹ́ wọ́n gbọ́ pé ìyá olówó kan ló kú àbí bàbá olówó kan ló kú, ẹ rí wọn. Àwọn àáfàá tẹ́ ẹ̀ rírí ẹ̀ rí ń jọ náà.
Bẹ́ẹ̀ lómi ṣe ń fa tẹ̀sùbà, owó ní nkà. Ọ̀tọ̀ ni ó máa fa tẹ̀sùbà 1,000, ọ̀tọ̀ ni ó máa fa tẹ̀sùbà 500. Ó wá pe ìpàdé. Kí ló fà á? Sheikh Akeugba Gold àti àwọn àáfàá ilẹ̀ Yorùbá, ojú wọn là, wọ́n rí aburú tí àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ń ṣe fúnlẹ̀ Yorùbá, tá a sì mọ̀ sọ pé mùsùlùmí náà ni wá o, ìkànkan náà ni wá o. Tí wọ́n bá fẹ́ jóúnjẹ ńlẹ̀ Yorùbá, wọ́n ó di Yorùbá. Tí wọ́n bá fẹ́ tako ilẹ̀ Yorùbá, Ìlọrin ẹsẹ̀ ilẹ̀ Yorùbá o, nọ́ọ̀tì làwọn o, ilẹ̀ Haúsá làwọn o. Ntẹ́ mọ̀ gbọ́ lẹ́nu wọn nu. Ọ̀tọ̀ láàyè, ọ̀tọ̀ nílùú, àlọ́ tẹ́ mọ̀ gbọ́ lẹ́nu wọn nu. Làwọn wá kóra wọn jọ pé ẹ wá, gbogbo ìṣòro tá a bá ń ní nínú Islam àbí tí ọmọ gbé wa kó ẹlẹ́sìn míì, àjẹ́ndà àwọn nìyẹn o. Yálà Christian àbẹ́lẹ́sìn ìbílẹ̀, àwọn bàbá wa ò ṣe báyìí, ká dà á lẹ̀. Ibi tí wàhálà bá ti fẹ́ ṣẹlẹ̀, ká rán èèyàn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà náà dẹ̀ làwọn àfáà tí ń ṣe ètò lórí social media, kì í ṣàwọn elépè, kì í ṣàwọn eléèbú, àwọn tó rí wọn pé bí ìmọ̀ gbogbo ẹ̀ mo mọ àwọn tí mo rí ń bẹ̀, including Abu Àwẹ̀rọ. Abu Àwẹ̀rọ sì ní àárín gbùngbùn Mùṣín níbi tó le jù ìlọlọ́run ti gbé dìde gẹ́gẹ́ bí àfáà tọ́lọ́ ń sì rọ̀, tọ́lọ́ ń ro àwọn èèyàn bẹ̀ fún. Bá àwọn ṣe láwọn àáfàá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n wá rí i pé wọ́n jáde, wọ́n sì lọ, wọ́n tún lọ sí mọ́ríkàsì náà. Ó ṣe mọ̀ yí pé òpó kan ní mọ́ríkàsì jẹ́, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ń bẹ̀rù èèyàn lábẹ́jù, ó ń tọ́ sọ̀rọ̀ rẹ̀ dòṣà. Bí mọ́ríkàsì ṣe jẹ́ ní kàràsì jẹ́ ní dáàrú jẹ́ nìbàdàn lọ́lọ́ ń ṣògo, ẹni mahadulẹ̀ àràbí jẹ́, ẹni dáàrú dáwà jẹ́ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n tá a bá ti ń fókọ̀sì ẹnìkan jù, ó ń tọ́ ọmọ orí rẹ̀ pé ṣe èmi náà mo tó báyìí, èmi náà mo tó báyìí. Wọ́n sì lọ gba náà látún rí èèyàn wá bá yín lálejò. Gbogbo náà la rí bí wọ́n ṣe ń pòsì fídíò yẹn. Islam wá di sí àárí mi. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń yanjú, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mò ń yanjú tí èèwọ̀ orí afẹ́fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ bòmíì máa lọ tó gbọ́rọ̀ tó dẹ̀ wà very important ni tí èèwọ̀ orí afẹ́fẹ́. Wọ́n lọ nígbà wọ́n wá lọ tí wọ́n rí i pé ẹgbẹ́ wàhálà sì ti ń bẹ́ńlẹ̀. Èmi ń fẹnu ara mi gbọ́ lẹ́nu Saheed Shittu ní wípé Àlìfùlání lòun fẹ́ kó jẹ president kìíní yẹn. Àlìfùlání tọ́jú ọmọ Kwara yóò wá jẹ alága lé mi lórí lílùú mi, pàǹkẹ́rẹ́ láàfin lè dìde dìde lórí ẹ̀ka fún mi. Gbogbo yòó bẹ́ńlẹ̀ tó láwọn àáfàá wa ti gbọ́n, wọ́n sì mọ̀ wípé gbogbo ẹ lọ wo Lagos State, wọ́n bá débi pé wọ́n ṣe lófin wípé ẹni tí kì í bá ti í ṣe ọmọ tó bá ti jẹ́ bí ọmọ Ìlọrin, gbogbo ibi tí wọ́n ti ń jẹ́ mọ́ọ̀mù tí wọ́n ń jẹ́ kínní, wọ́n gbá gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́ ni ní Lagos Island pé rárá, àfẹ́ mọ́. Àwa náà láàfáà àìṣerú, ẹ sáà fẹ́ jó lórí náà ni máa bẹ̀lẹ́ mi yín fẹ́ jó lórí náà ni. Nígbà wọn wá rí i pé Akéwùgbà Gold wọ́n mú, ọmọ Ọ̀yọ́ State ni, ọmọ ìlú Ọ̀yọ́ ni, ọmọ aníbìníran ni. Ìwá ni ìpàdé rọ́bítà tí wọ́n pè síbàdàn gbà wọn. Wọ́n wá pè pàdé rọ́bítà tó tiẹ̀ ti pè tipẹ́, táwọn èèyàn bá tiẹ̀ ń lọ, àwọn èèyàn pọ̀ tó bá wọn. Nígbà tí wọ́n mọ̀ bọ̀, mùdírù mọ́ríkàsì wọ́n káwọn mọ́ríkàsì lẹ́yìn dáadáa, kò sí tó burú pé káfa àwọn ọmọ ọlọ́bì kankan tẹ̀lé lọ o. Àmẹ́ni tí pàdé ọ̀bá kan, mo lè bá yẹn lọ ilé ẹgbẹ́ á dúró ta ni. Ibi táwọn bàbá wa ẹ̀ ń ṣe ìpàdé, wọ́n sì káwọn èèyàn wa púpọ̀ ní wọ́n sì jọ mọ́ ọ lọ́rin. Ṣùgbọ́n ẹlẹ́lẹ́gbẹ́ àáfàá ni wọ́n, Èkó wọ́n wà, kinní kan wọ́n wà, wọ́n sì jọ mọ́ ọ lọ́rin tí wọn ò sì sí nínú gẹ̀ẹ́sẹ̀tì rọ́bìtà ilẹ̀ Yorùbá. Nígbà wọn wàá bẹ̀rẹ̀ láìfù náà là ń rí ẹ̀rí páwọn náà wọ́n gbé jáde, ọ̀rọ̀ Akéwùgbà Gold ni wọ́n wá sọ. Wọ́n ti poison mind àwọn bàbá.
Èmi sì jáde sọ̀rọ̀ ńgbà lẹ́rìí pé làwọn kan fi jáde, wọ́n mọ̀ pé èmi ọ̀tọ̀wọ́ bọ̀ náà fi bẹ̀rẹ̀ sọ pé kí ló kàn, kí ló kàn pẹ̀lú ọ̀rọ̀ àwọn alálàáfà tá a là alálàáfà ọ̀bá tó kàn bí òṣèlú ọmọ àfà mẹ́ta là. Àní ìjọ́jẹ́ ń dákẹ́ tí bàbá rẹ̀ fi jẹ́ ìsìláàmù ju bàbá tèmi lọ, ọba ti lè fi hàn mí. Ní wọ́n bá fi sọ̀rọ̀, mo fi jáde nígbà náà gba àà àà ìbásọmọ ẹnìkan wa bá a ṣe wá pè pàdé rọ́bìtà tá a pè tá a gbé sórí afẹ́fẹ́ for the first time, ìpàdé pa ilẹ̀ Yorùbá ṣe báyìí, ilẹ̀ Yorùbá ò ṣe báyìí, because ṣé Akéwùgbà Gold kì í lọ ìpàdé rọ́bìtà tẹ́lẹ̀, àmọ́ kò sọ pé bóun ti àwọn bàbá wa rọ́bìtà ṣe rí. Ojúṣe rọ́bìtà ni tá a bá rà àfáà tó hàn ká kọ lẹ́tà sí afẹ́ o, wá darapọ̀ mọ́ wa, kò sí tó burú ńbẹ̀. Àáfàá míì náà sì lọ, wọ́n ń ṣèpàdé kan ní ọdún kan nìbàdàn. Bàbá wa Búnámínú wọn wàá pè wọ́n, Búnámínú mọ́tàlá bàbá wa lọ, wọ́n wá ní à bàbá ẹ̀ ń ṣèpàdé tó jẹ mọ́rọ̀ àáfàá ńlẹ̀ Ìbàdàn ẹ̀ pè mí. Wọ́n wá ní à ó yẹ kẹ́ ẹ kọ lẹ́tà. Bàbá ní ẹ̀ ń sọ pé kí kókó kọ́mọ ti sánmọ̀ wù, kọ́mọ tilẹ̀ wù lọ sánmọ̀. Wọ́n sọ lárúbáwá ni o, kí òjò kọ́mọ ti ilẹ̀ rọ̀ lọ sánmọ̀, kí kókó ọmọ ti sánmọ̀ rọ̀ wálẹ̀ wù wálẹ̀, pé upside down ní tẹ̀ ń sọ. Tó bá jẹ́ ìjókòó alálàáfà nílẹ̀ Ìbàdàn, gbogbo wa lájọ ní, tí mo sì jọ mọ́ Ìbàdàn tẹ̀sí lẹ́yìn sí nílùú mi, wọ́n yìí kọ̀wé o, àfi ní àti pé pàdé mi ilẹ̀ wa ń ṣe lọ́yà kù. Wọn ò sì sọ̀rọ̀ lọ́dún náà. Now, Mudiru Mọ́ríkàsì ti lẹ́nìkan tí wọ́n gbé lọ́wọ́ táwọn fẹ́ kó jẹ mufti ilẹ̀ Yorùbá. Wọ́n wà ń bẹ̀ o níjọ́ tá à ń wé tí bàbá wa Adékílékún, tá à ń wé wọn ní láwà ní wàsíìrì ilẹ̀ Yorùbá. Mudiru Mọ́ríkàsì bẹ́ẹ̀ o, gbogbo rọ́bìtà ni o. Wọ́n ṣe mítìn o lé lórí, wọ́n fẹnu kò, wọ́n sì mú ọjọ́. Ẹnìkankan àgbọ́ kéṣkeṣe pé ẹnìkankan rọ́bìtà ló kéde o, Mọ́ríkàsì kọ́ wọ́n ti kéde. Lẹ́tà sì ti ṣáájú látọdún 2 sẹ́yìn. Làánẹ́tù láàlẹ́ kàṣíbìn, ìbínú Ọlọ́run kó máa bá àwọn alábòsí, àwọn òpùrẹ́ èèyàn tí Ọ̀yọ́ State kọ́ ọ̀dọ̀ wa ní mufti kan o nípínlẹ̀ Ọ̀yọ́. Ó lè wá láti Ṣakí, ó lè wá láti Gbóọ̀rà, ó lè wá láti Ìṣẹ́yìn, ó lè wá láti Èrúwà, ó lè wá láti Ọ̀yọ́. Débi pa wá gbọ́ pé bàbá wa Chief Imam Ọ̀yọ́ àná, àwọn gangan ni wọ́n fẹ́ kí wọ́n jẹ́. Bàbá wa Chief Imam Ọ̀yọ́ àná, àwọn ni wọ́n kọ́ fẹ́ kí wọ́n jẹ́. Tí bàbá Ọ̀yẹ́ ń gbà yẹn, kí bàbá wa Chief Imam Ìbàdàn ẹ pé bàbá wa Chief Imam Ìbàdàn ní ààrẹ rọ́bìtà ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n wá ni wọ́n fi wá nominate ẹlòmíì lọ́wọ́ bọ́ sọ́dọ̀ Dr. Bari Àrẹ̀mú Adétúnjì. Lẹ́tà sì ti lọ káàkiri. Now, ìpàdé àwa wá sí ìjókòó míì lọ́sẹ̀ tó lọ. Ìjókòó tí wọ́n pè tó bá di pé a fẹ́ mú àwẹ̀, gbogbo àwọn rọ́bì tó pera wọn, wọn ó jókòó gbòpẹ́gbẹ́ ni wọ́n, ọ̀rọ̀ ẹ̀sìn náà wọ́n wà fún. Tó àwẹ̀ ní ń bọ̀ yìí o, wọ́n ó ṣe ìjíròrò lé lórí. Nínú ẹ̀ ni àwọn wáàsí báyìí ní ká ẹ ṣe o, ẹ fi gbà àwọn ìjọba nímọ̀ràn o, ẹ fi gbà aráàlú nímọ̀ràn o. Bó lọ̀rọ̀ oṣù, àwọn wo ni wọ́n ó pè tí wọ́n bá róṣù? Báwa ṣe mọ̀ táwa máa ń ṣe ń bàdàn nù. Àwọn wo ni wọ́n ó pè tí wọ́n bá róṣù o? Ṣé ọjọ́ tí Saudi bá bẹ̀rẹ̀ náà làwa náà bẹ̀rẹ̀, àbí tá a bá róṣù lọ́dọ̀ tiwa tó yàtọ̀ sí ti Saudi, tí Saudi ò rí táwa rí?
Gbogbo ẹ̀ àtàlọ́ ọ̀kọ́rọ́sù wọn ó ṣèjíròrò lórí ní tí wọ́n bá lọ nù. Ìwà ni bàbá wa Mùdírù Mọ́ríkàsì, àwọn bá ní àwọn ní ọ̀rọ̀ ẹni táwọn fẹ́ kó jẹ mufti ní èèyàn Abdulrasaq, Sheikh Abdulrasaq Abdulaziz Ìṣọ̀lá làwọn fẹ́ kó jẹ mufti. Okay. Ojú ẹsẹ̀ sì ni pírẹsidẹ́ǹtì àgbà fún Rọ́bítà, bàbá wa Ìmáàmù Adó Èkìtì, sọ yìí pé èmi àti yín àjọsọ báwọn. Bàbá wa Dr. Kéèké Ọlọ́sọ̀ dìde pé rárá o, ọ̀rọ̀ oṣù la bá wá, ọ̀rọ̀ oṣù ni la bá wá, tó pé bí wọ́n ti ṣe ń lọ. Ojú ẹsẹ̀ sì ni Mudiru Mọ́ríkàsì ti render apology. Èèyàn lè ní candidate tó fẹ́ present ẹgbẹ́, kò sí tó burú pé Mudiru Mọ́ríkàsì gbogbo ọ wà nínú Rọ́bítà, kéèyàn ó ní candidate pé tó ẹni mi ní o, mo fẹ́ ilé ọ̀wà àgbà wòkè àṣẹ́yìn tẹ́ ẹ fẹ́ nù, ẹ̀yin ilé tẹ́ ẹ faramọ́ bèèrè tàṣí pé wọn ò tiẹ̀ tí ì sọ̀yún pé kì í sọ̀rọ̀ òní. Ọ̀yọ́ State títí ti ní lẹ́tà tiẹ̀ táwọn ti kọ tí gbogbo Rọ́bítà mọ̀ pé Ọ̀yọ́ State ní mufti kan àti fìkan sí Abẹ́òkúta, Ògùn State, àfìkan sọ́sùn State. Ọ̀dà wọ́n wà lórí èyún, wọn ò fẹnu kò, wọn ò mẹ́nu bà á, ilé ò tí ì gbéyẹ̀wò ẹni mínítì kún bẹ tí wọ́n ń kọ kékú sẹgbẹ́ awo pé àìwò ò sí ń bẹ̀ ẹni kárí mínítì ìpàdé ọjọ́ náà. Ìtawàárí ni wípé Mudiru Mọ́ríkàsì padà sékòó lágége, wọ́n wá gbé Dr. Abdulrasaq Abdulaziz, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá ní tó ọ̀rọ̀ àwẹ̀ ẹ̀ báwọn sì máa ń mú ọjọ́ àwẹ̀ ẹlẹ̀ yìí pé ìjọba ìlà máa wẹ̀ lórí Google Calendar. Kíní ló ti mú fún àwẹ̀ látọdún tó lọ, ló ti mú Monday March 11 ló ti mú fún àwẹ̀ pẹ̀lú báwọn ṣe ní irinṣẹ́ tí wọ́n fi ń calculate. Àmọ́ ìyún ò sọ wípé ká wá gbẹ̀mí lé. Àìmọye ọjọ́ òjò ọ̀rọ̀ o tójú ò ní rọ̀, òòrùn ó mu tóòrùn ò ní mú, bó ṣe wọ Ọlọ́run ní sọlá. Nínú Súrátù Najim, Ọlọ́run níṣẹ́ nímọ̀ kọ̀kọ̀ kẹ́ ẹ mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la. Irinṣẹ́ lè wà, àwọn sáyẹ́ǹsì lè ní irinṣẹ́, gbogbo àgbáyé lè ní, ṣùgbọ́n síbẹ̀ náà Saudi Arabia bí tẹ́ ti mẹ́sìn wá, wọn ò tún ní dúró lé lórí. Ẹ máa wá oṣù náà, wọn ò tún wí. Látọjọ́ tí Mudiru Mọ́ríkàsì àti Mufti Mọ́ríkàsì tí wọ́n yàn, tí wọ́n ti mú oṣù, ṣé Saudi mọ́ṣù ńjọ́ náà, ṣé Saudi mọ́jọ́ jáde, ṣé Saudi mọ́jọ́ lẹ̀ ńjọ́ náà? Ẹ̀gbọ́n mi kan ní máa ń sọ, Bàbá Aisha, ọmọ gbọ́ ta ló fún ọlọ́gbọ́n tí ò fi ta gọ̀ díẹ̀ kún. Iná wa fi gbé jáde. Àkọ́kọ́ wọ́n fẹ́ kó display mímọ̀ fún wa pé ká lè rí i pé ó wà competent o láti jẹ mufti o. Anábì ní tí wọ́n bá yàn ọ́ ní mọ̀ọ́mù ní kó jẹ́, tí wọ́n bá yàn ọ́ mọ́ jẹ́. A sọ pé Sheikh Abdulrasaq Abdulaziz Sọlá ò nímọ̀ náà. Èyí tó wá tẹ̀lé làwa ń gbọ́ ọmọ Ọ̀yọ́ ni, ọmọ Ọ̀yọ́ ni. Lẹ́yìn ọ̀rẹ́ yìí làwa rí pọ́mọ Ìlọrin ni tí sì ń bẹnu profile. Ṣe wá rí gbogbo profile, gbogbo péèjì tẹ́ ń gbé sí àwọn ẹni yìí kódà o, kódà o. Bẹ́ẹ̀ bá sì ń ṣe é lọ báyìí, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run, ẹ pàdé pẹ̀lú Ọlọ́run. Wọ́n wá lọ delete gbogbo ẹ̀ pátá, gbogbo profile ẹ̀ abisi lọrin, atọ́ nílọrin, ọ̀dàgbà sí lọrin, wọ́n lọ delete ẹ̀ torí pé wọ́n mọ̀ pé tí wọ́n fi já wọn ni pé Ìlọrin ò sí lára Western Zone.
Central Stone ló wà, North Central ló wà, Western Regions là ń pè bí, South West níbí. Kò kàn yín. Ewúrẹ́ wa ò sọ pé wọn ò ṣe ọmọ ọ̀rẹ́ àgùntàn. Àgùntàn ló sọ pé yóò òun òbí dúdú. Ṣèbẹ́yìn lẹ̀ ń sọ pé ìsara wa. Ọwọ́ àdí wípé oúnjẹ wa délẹ̀, ẹ wá dára wa. Nígbà mo tẹ̀ bí bàbá Mudiru Mọ́ríkà ṣe pìsẹ́ǹtì ọ̀rọ̀ àwa Yorùbá ẹ́ lẹ́nu rẹ̀, Àjàdí, eyín mi ṣe kí ni? Eyín mi ká, ó dáa báwọn, ó bẹ́tà báwọn. Nílọrin tí èsè ilẹ̀ Yorùbá, ilẹ̀ tí wàá fẹ́ mú yẹn tí ó jẹ́ àmírù fún wa nílẹ̀ Yorùbá, á wàá fi ọmọ àparò sábẹ́, á sì mọ gbin kà. Ókè àwa gọ́ àgọ́ ẹkú mọ̀pá dìndìnrìn. Ìjọ wo ni Fúlàní ń dá wàhálà alẹ́ ńlẹ̀ Yorùbá tí Sheikh Abdulrasisi Abdulrasaq Ìṣọ̀lá jáde sọ̀rọ̀ tó kọ̀ndẹ́mù ẹ̀? Ìjọ wo Mudiru Mọ́ríkàsì sọ̀rọ̀ lórí àwọn ọba tí wọ́n pa, táwọn Fúlàní pa? Torí wípé Fúlàní ni emir lọ́rin, wọn ò gbọ́dọ̀ ṣẹ̀dílé emir o, torí àwọn ìran rẹ̀ ni. Okay now, síbẹ̀ rẹ̀ wá ní wípé ní àná, gbogbo rọ́bítà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe ní tá ń pè ní ìpáàdé alágbára ní Ìbàdàn. Gbogbo àwọn mọ́ọ̀mù ní gbogbo káàkiri tìbútòrò àtàwọn àfa káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn wá. Mo wá rí àti gbogbo èyí bàbá yìí nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó báyìí. Wọn á wò pé irú ìwọ̀sí wo leléyìí? Ẹ gbé ẹ máa jẹ́ńjẹ ní North, ẹ tó fẹ́ jẹ́ńjẹ ní West. Rárá o, ajá ò lè rorò kó sọlé méjì o. Gbogbo wọn, bàbá wa Chief Imam Ìbàdàn bẹ́ńbẹ́, bàbá wa Ìmáàmù Gbọ́ra bẹ́ńbẹ́, adelé bàbá wa Ìmáàmù Ọ̀yọ́, torí bàbá wa Ìmáàmù Ọ̀yọ́ ti gbéṣẹ̀, wọ́n bẹ́ńbẹ́, ìmáàmù àgbà wa lọ́ṣogbo wọ́n bẹ́ńbẹ́, àwọn àfa àgbà káàkiri wọ́n wà ńbẹ̀, Dr. Kéèké Ọlọ́sọ̀, Dr. Bari bẹ́ńbẹ́, tó wá dé orí Mùdírù Mahadum Harabi lélẹ́kùrọ̀ ńbàdàn, bàbá mi, ẹ̀gbọ́n mi, Dr. Nasirudeen Muritadọ, àwọn náà wà ńbẹ̀. Sheikh Akeugba Gold ńbẹ́ńbẹ́. Ibi tí gbogbo wọn sì fẹnu kò lé lórí ni wípé ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní mufti kan. Now, àti wá ń gbọ́ wọ́n ti ń lọ kó sí àwọn èèyàn wa nínú ní Abẹ́òkúta. Àkọ́kọ́, bàbá yẹn mufti, ìpínlẹ̀ Èkó ni Mọ́ríkàsì wà. Ìmáàmù àgbà Èkó òun sì lọ lórí rọ́bìtà lẹ́kọ̀ọ́. Òun tán bá wá rí pé àwọn náà lọ́mọ táwọn fẹ́ kó jẹ mufti o, àwọn ni wọ́n fààyàn wá sí rọ́bìtà, kèé ṣe mùdírù Mọ́ríkàsì, torí nǹkan ni president rọ́bìtà lẹ́kọ̀ọ́. Jájọ́ nítorí Ọlọ́run, lójú ẹlòmíì inú ọmọ bí ẹlòmíì, ṣùgbọ́n yóò ṣe mí, yóò ṣe tọ́pa gbogbo stéètì mẹ́jọ pọ̀. Àwa àrọ bàbá wa ìmáàmù àgbà Ẹdó Èkìtì, ẹ búure, ẹ láàre, torí pé ìtàn sọ nípa wa láwa o. Ẹ má bínú, àmọ́ bẹ́ẹ̀ fúláàgì náà àbí nẹ́tíwọ̀kì. Àrò bàbá wa ìmáàmù àgbà Adó Èkìtì tí wọ́n jó lórí gbogbo rọ́bìtà bẹ́ ká máa gbin ọkà. Sheikh Abdulaziz Abdulrasaq Ìsọ̀lá. Ẹ má bínú.
Ìtọ́lọ́ba òkú akíkanjú làrẹ Olúyẹdùn.
Ìlú tàbí bíbí ẹ̀ bá dùn lọ́kọ̀ jẹ́. Orí yanjú làwọn tó tẹ̀ dúró.
Ìtàn sọ nípa wa kíní kọlà, àwọn Yorùbá pọ̀ rẹpẹtẹ bá dèdí àpẹ nílé Àfọ̀njá, wọ́n ń kọlà ńbẹ̀ náà. Wọ́n kọlà, wọ́n ṣe gbá kan ṣàwo kan, ọmọ Ọ̀yọ́ ni.
Ìlọrin ni. Interest Ìlọrin yóò wà lẹ́mẹ̀ẹ́ jùlẹ̀ Yorùbá lọ. Ẹni kí Sheikh bí wọ́n sà ti jáde, wọ́n ti display mímọ̀, ẹni wọ́n wá display bíbí. Bẹ́ẹ̀ yẹn bá ṣàjọmọ́ ìlú kan, yóò lé agboolé, wọ́n lè lọ́yọ̀ọ́, wọ́n ti lọ, wọ́n lè rí gbogbo ìtàn yẹn mú wá, yóò sà láwọn tá a jọ ṣeré, yóò lè lé ìwé ibi tá a lọ lọ́yọ̀ọ́. Bàbá wa Nurul Hakim nílọrin, gbogbo alámọ̀pọ̀ mọ́ Ìbàdàn ní bàbá Aritan Trust. Ilẹ̀ Yorùbá fúnlẹ̀ Yorùbá fún ọmọ Yorùbá, kó so ilẹ̀ Yorùbá fún ọmọ Yorùbá, torí wípé Mùdírù Mọ́ríkàsì ò lágbára, agbára àwọn ò débẹ̀ nílẹ̀ Yorùbá. I'm telling you, kò sọ pé àwọn fẹ́ yan ẹnìkan ṣoṣo, ah, ó sì kéde amọ́nítọ̀. Ẹ ti kúrò lórí ìtàn, ẹ wá wo Ramadan ní ó bẹ̀rẹ̀ báyìí, ọ̀rọ̀ mufti ní ọ̀wà máa lọ lórí àwa tó ní rẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ bá a ṣe ṣàwẹ̀ tọ́ lọ tí wọn ò kọ́ wa lẹ́kọ̀ọ́ kẹ́kẹ́.
Gbàgbé akíkanjú ní Lákànlẹ̀ nílùú Ẹ̀bá Ọ̀dàn Lákànlẹ̀ Àkàndé Ọ̀kìn.
Ẹ jẹ́ ń sáré wo bí a ṣe to oyè tá a kọ́kọ́ jẹ nígbà tí a dá Rọ́bìtà lẹ̀ nígbà yẹn ní ọdún 1964. Ìmáàmù kejì ẹni a jẹ ìmáàmù Amiyu Yusuf Ìjẹ̀bú Òde. Ok, mo pa àwọn ni. Ok, àwọn ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí, mo fẹ́ lọ wo tàwọn Rọ́bìtà, tàwọn àgbà, ìjókòó àwọn ìmáàmù. Ok, ìjókòó ti àwọn Rọ́bìtà, ìjókòó àwọn ìmáàmù. Ìmáàmù Mú Ali Bàásùnú Ìbàdàn ní olórí àkọ́kọ́ fún ìjókòó àwọn ìmáàmù. Bàásùnú bàbá wa, ẹ ti mọ bàbá wa Bàásùnú tí wọ́n jẹ ìmáàmù ní ọdún 1940, tí wọ́n sì kú ní ọdún 1982 kọ́ ni wọ́n jẹ́ ní 1940, wọ́n gbéṣẹ̀ ní ọdún 1982, ní pé 42 years. Ẹ̀wọ̀n ni mo sọ̀tàn yìí pé gbà yẹn bàbá wa Tọ́ẹ̀rù Mọ́tàlá tí bàbá wa Olúbàdàn pè tán láwọn ò jẹ ìmáàmù. Mo ti sọ̀tàn rírí bàbá wa Bàásùnù. Kò sẹ́ni tí ò mọ Bàásùnù nílẹ̀ Yorùbá. Gbogbo ìgbà àwọn bàbá wa Sheikh Ádámù sì kéré, àwọn sì ń jẹ́ ọmọ fún wọn. Kábàá lè mọ torí ẹni bàbá wa Sheikh Adam, àwọn wọn wá lọ kí àwọn kan wọ́n rán wọn lọ báwọn àfà kí lọ́jọ́ orí àwọn bàbá wa Sheikh Adam ń gbà náà. Ìjókòó àwọn mufti gbogbo káàkiri ilẹ̀ Yorùbá, bàbá wa Hamada Rufai Òkè Ààrẹ olórí àkọ́kọ́ ni pé gbogbo ilẹ̀ Yorùbá o, àwọn olórí àwọn mufti yín o, ẹni tó jẹ́ olórí ní ẹ̀kọ́ Rọ́bìtà, bàbá wa Hamada Rufai, Ìbàdàn náà tún ní o. Kábàá lè mọ bí nǹkan ṣe rí gbà náà. Kí ló sì fa ni wípé Ìbàdàn ní capital Western Region, Ìbàdàn náà tún ní o. Ìjókòó àwọn oníwàásí, bàbá wa Sheikh Najimudeen Alikubura, àwọn lolórí àkọ́kọ́, Ìbàdàn náà tún ní o. Bàbá Najimudeen ni mo bàbá tí mo sọ pé kò sí gbogbo mọ́sálásí tí wọ́n bá fẹ́ kọ́, bàbá yìí ni wọ́n gba donation, àwọn ni wọ́n gba, àwọn lolórí àwọn oníwàásí. Ìjókòó àwọn akọ́mọ ní kéwú, pé àwọn àáfàá lélẹ́yìí o, wọ́n ń kọ́ mọ́ ń kéwú. Àléfù tó ní wọ́n sẹ̀dí lókè ní jẹ́ a alif ba ta sa. Sheikh Muritada Abdulsalami, bàbá wa ní Mádùlẹ̀ Àràbí ní Elékùrọ́. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ìjókòó àwọn àgbààgbààgbà, bàbá yìí ní olórí gbogbo akọ́mọ ń kéwú nílẹ̀ Yorùbá. Bí ẹ ṣe yàn ní, bí wọ́n ṣe yàn nìyẹn ń gbà yẹn tí ò rújú, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ nu, torí pé Ìbàdàn wọn ti bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo àwọn bàbá Sheikh Adam náà ni wọ́n ń bẹ ń bẹ o. Mufti àkọ́kọ́ yìí, bàbá wa Hamada Rufai Òkè Ààrẹ, wọ́n sì jẹ́ ní ọdún 1964, káwọn náà tó wá jáde láyé ní ọdún 1971. Gbogbo èèyàn mọ̀ pé ó mímọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpàdé àwùjọ àgbáyé ni wọ́n ṣẹ̀ lọ.
Lẹ́yìn ìgbà tí àwọn wọ̀nyí lọ, wọ́n yan àwọn míì, àwọn tó tẹ̀lé wọn láti mú bàbá wa Yusuf ní ẹ̀ tó jẹ́ olórí ìmáàmù àgbà ilẹ̀ Yorùbá kejì, Ìjẹ̀bú Òde láti lọ mú wọn. Àwọn bàbá wa Ìmáàmù Yusuf. Mufti kejì, Ìjẹ̀bú Òde náà láti mú wọn, bàbá wa Sheikh Abdulkadiri, Ìjẹ̀bú Òde náà la tó ti mú. Ṣe rí nǹkan nílẹ̀ Yorùbá nù? Ẹ wò gbà tí Ìbàdàn náà ń lò tó ṣe pé mufti Ìbàdàn, ìmáàmù Ìbàdàn, Ìjẹ̀bú Òde láti mú. Mufti kẹta, bàbá wa ẹlẹ́sìn mẹ́ta, Ìbàdàn làwọn ti mú àwọn. Mufti tó jẹ gbẹ̀yìn, Ọ̀ṣun State láti mú wọn. Pẹ̀pẹ́lẹ̀ kẹrin la fẹ́ jẹ, kábà lè mọ ètò tá à ń tẹ̀lé, ká mọ ètò tá à ń tẹ̀lé. Ẹni tá dẹ̀ pìsẹ́ǹtì nínú rọ́bítà, ẹni tó jó lórí rọ́bítà ìpínlẹ̀ tó wà ní ó pìsẹ́ǹtì ẹ̀. Irú ẹ̀ ní lẹ́tà tí bàbá wa Agbọ́tọmọ Kékeré ti kọ lọ́dún 2 sẹ́yìn. So kì í ṣe pé bọ́yọ̀rọ̀ kínní, ọ̀rọ̀ kí nǹkan bá lè dáa ni. Bẹ́ẹ̀ má wàá wọ̀, ẹ bá fojú mọ́ríkàsì wò, mọ́ríkàsì kọ́ ló ní rọ́bítà o, máàdùlẹ̀ àràbí kọ́ ló ní rọ́bítà o. Ilẹ̀ ti rí nísìnyí báyìí pé nínú àwọn olóyè tí wọ́n kọ́kọ́ yàn gbàràm, bàbá wa ẹni tó jó lórí gbogbo àwọn àáfàá akọ́mọ ní kéwú, bàbá wa Múrítàlá, bàbá wa ní máàdùlẹ̀ àràbí, àwọn ni àwọn náà sì nílé kéwú. Kábàá lè mọ̀ tí àwọn náà gbogbo àwọn wọn yóò sì ní tí wọ́n ń bùkátà ní pé bóun ní Islam ó sì lọ síwájú, bóun ilẹ̀ Yorùbá ó sì gòkè. Ẹ wàá lè ráwọn bàbá yìí kí wọ́n á máa kọlu Christian, wọ́n máa kọlu ẹlẹ́sìn ìbílẹ̀, wọ́n wá máa sọ̀tà kíntàn bí ó sì bílẹ̀ Yorùbá ó sì ní lọ síwájú. Ibi tí Ìbàdàn dúró lé, ibi tí Ìbàdàn dúró lé iná ni wípé ìlànà tí rọ́bítà ń lò iná làwọn dúró lé lórí, yàtọ̀ sí ní tí Mùdírù Mọ́ríkàsì fẹ́ lò. Ète ìwà jàǹbá kò gbọ́dọ̀ wọlé ńbẹ̀. Ọ̀gbẹ́tẹ́ bá wálẹ̀ ní mèṣú jàǹbá ni yín, àwa náà ní láìpo ń bàdàn o, láìpo ń bàdàn, tó bá dibi láìpo ẹnu wa máa kò, a sì dúró lórí òdodo ni. Àwọn èyí sì jàjẹ̀bi, àwọn èyí sì tọ́jú bọlé onílé. A ní sọ pé Yorùbá ni wá lónìí, kọ́ wá dọ̀la kálá èyí tó ṣe Yorùbá o, Kánò ni wá o. Àwa yìí ṣe ń bàdàn torí pé ilẹ̀ Yorùbá yìí, Ìbàdàn ògo ilẹ̀ Yorùbá ni. Èyí tí rọ́bìtà wà fún bálàáfíà ó ṣe wà láàrin ìlú, ó jẹ́sẹ̀ wọn. Tí wàhálà bá dé láàrin àwọn ẹlẹ́sìn, mo rántí ṣèbí ńgbà yẹn tí kinní kéwì ńgbà yẹn Lánrewájú Adépọ̀jù, àwọn náà gba Ìsìláàmù lọ́sàn-án òru kan. Bàbá wa ṣé kí ló kọ Bishop Alaba Jọba kí wọ́n pe bàbá wa yìí, wọ́n wá máa ń lọ sọ́dọ̀ bàbá wa Chief Imam Ìbàdàn. Lọ́ba ní kí ni wọ́n ń wá nílé Chief Imam Ìbàdàn? Wọ́n lọ kẹ̀sẹ́ ni. Ewu yẹn tó kéwù yẹn ń gbà yẹn. Meanwhile, àwọn Christian Catholic wọ́n ní ẹgbẹ́ kan tí wọ́n gbé lẹ̀. Alhaji Maminu àáfàá ni wọ́n, àwọn ni wọ́n represent ọ̀dọ̀ wa. Àwọn Catholic wọ́n dẹ̀ gbélẹ̀ lórí ètò àlàáfíà. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan kan, wọ́n lọ. Tí wọ́n bá fẹ́ mọ́nítò ètò òbò, wọ́n lọ. Catholic ló gbélẹ̀. Àwọn àáfàá ń bẹ́ńbẹ́. Wọ́n pe àwọn èèyàn tí èsè mùsùlùmí, ẹni tó jẹ́ mùsùlùmí, Christian, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀. Ọ̀rọ̀ ọ̀lúnú. Torí pé ibi tá a bá ti fi ìfẹ́ bára wa ṣe, iná ni ìlọsíwájú ó wà. Iná ni ìlọsíwájú ó wà. A wà á wò yí pé nítorí pé tá a bá ti só pẹ́, a ti ń lọ sórí social media o, a ti ń lọ sórí social media o. Ẹ sì ti gbàgbé pé oníbodè ń bẹ lórí social media tẹ́ ẹ wà. Gbogbo tẹ́ ẹ bá gbé wá, a máa bá yín fẹ́ dànù ni. Àfi tẹ́ ẹ bá gbòdòdó wá, ẹ̀yin tẹ́ ẹ bá ṣe tọ́ bá jòdòdó, bó ṣe rí lẹ́sẹ̀ sí wọn. A wà yan mufti.
Tí Fúlàní ọmọ pa èèyàn wa, táwa lọ bá yí pé ẹ pé sọ́tànù kó kìlọ̀ fáwọn èèyàn rẹ̀, tí ẹ wàá mọ̀ ẹ ní ẹ sọ́tànù ẹ̀ mọ̀ sí i, kí là ń wí? Àní ò pé àwa yan mufti tẹ́ sọ sábẹ́, àyàn mufti tẹ́ sọ sábẹ́, tẹ́ wàá máa pàṣẹ fún kọ́ máa dalẹ̀ Yorùbá rú. Irọ́ o, lẹ́mi o, Ààrẹ Lájí Abbas, mufti ọba àwa nìbàdàn, kọ̀bá àwa lÓgbómọ̀ṣọ́, kọ̀bá àwa ní Ṣakí, Ìgbẹ́tì, Ìgbòho, Igbóọrà, Ìgàngàn, gbogbo bí Ọ̀yọ́ ni, Làǹlátẹ̀ ni, gbogbo bí kíbi ní Ìpàpó ni, gbogbo bí tó bá wù kó ti wá. Ṣé lọ́yọ̀ọ́ State, kò bá sì jẹ́ Ìbàdàn ni, ṣé lọ́yọ̀ọ́ State ní tèmi mọ̀ nù. Tọ́yọ̀ State bá wá ní àwọn ọ̀lẹ́ni tó wà competent o, kó lọ sógùn, kó lọ Oǹdó, kò bá lọ Delta, ọ̀tẹ̀ ńlọrùn. Ṣùgbọ́n lọ́rin nígbà tá a ya wèrè tí èsì pábẹ́rẹ́ wo ò pé. Irọ́ o, irọ́, North Central wọ́n pè yín sí o. Ibi tẹ́ ẹ ti ń jẹ sàárà yín nù, èyí lẹ sáà ṣèjọba fódìdí ọdún 8. Àbẹ́ ẹ̀yin family Buhari, Tinubu ti débẹ̀ ní ìṣẹ́ ti dára wá ẹlẹ́ ọmọ ṣe o.
Akíkanjú kankan kan nílé kankan kan lójú ogun. Àbàyà gbangba jáde pọ́ta lójú ìjà. Àkẹ́dẹ́ ńlá kẹ́kàkà, àrè kàkà, akẹ́kàkà kí ọlọ́run ọgbọ́n, bí ọlọ́run bá gbọ́ kí ni ọlọ́run lè ṣe. Gbàdàmọ́sí Àkàndé, ọmọ bàbá àmẹ́dọ̀, ọmọ ìṣùgbàdàgì, iyọ̀ olóko lẹ́nu, ìjàbí àká.
Ṣe ti rí Ìbàdàn nù? Ẹ wo gba àwọn ìdílé tí wọ́n ti ń kì í bọ̀ mọ́yẹ̀, ó kì í mọ́lé, ó kì í mọ́lé, kí lorúkọ ẹ̀, Ilé Ifẹ̀, Olúyẹdùn, ó kì í mọ́ lọrin, Ọlọ́fàmọjọ ló tún ń kírun báyìí, mo rò pé Lákanlẹ̀ ní ń kì í. Àwọn tiẹ̀ flag wa down, àti lé ní 800, àti ń wọ 900 lọ tẹ́lẹ̀, àti padà sí four plus, 487 kọ́ la wà báyìí. Wọ́n flag wa gan, wọ́n ti dénú. Torí náà, gbogbo ẹ̀yin àfa wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ má jà á sùn. Ète àwọn ará bí lórí ìbílẹ̀ Yorùbá ó sì máa dàrú sí ìbẹ́lẹ̀mí wọn. Ẹ wo gbogbo ọṣẹ́ táwọn Fúlàní pa, ẹ lérí wọn, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀. Àwa rọ ẹ̀yin àfáà wa, ẹ̀yin rọ́bìtà, ẹ̀yin àfáà wa, ẹ̀yin bàbá wa, ẹ má jà á gbàgbé àná. Ẹ yé sọ̀rọ̀ lórí ìyà tí ń jẹ wá nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ń fìyà jẹ wá, ẹja rọ́wọ́ yín. Ẹ sọ̀rọ̀, ẹ dìde, ẹ pè pàdé lé lórí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn eléyìí sọmọ ìyá yín, ọ̀tá yín ni wọ́n. Èèyàn tí ń pààyàn, wọ́n ń pa kúkúrú, wọ́n ń pa gúngùn, wọ́n sọra wọn dẹlẹ́mọ̀sọ́, wọ́n ń pa ọba, wọ́n ń pàjòyè, kò sẹ́ni tí wọn ò lè pa. Wọn ò ṣàyàfi láàrin obìnrin, láàrin ọkùnrin, wọn ò ṣàyàfi láàrin ọmọdé. Nínú ṣẹ̀ríà Islam, lójú ogun, ẹ má pa obìnrin, ẹ má pa arúgbó, ẹ má pa ọmọdé, ẹ sì má pa ẹrú. Ṣé àwọn àáfàá yín nù? Àwọn Fúlàní yín nù? Ẹ̀yin àáfàá wa, bá a ṣe jójú ó tì yìí, ẹ má jójú ó tì wá ńlẹ̀ Yorùbá. Tọ́ra àwọn ọ̀tá Yorùbá, wọn ò yé máa pa àwọn èèyàn kí wọ́n sì máa kidnap àwọn èèyàn wa lójoojúmọ́ nínú igbó. Ẹ gbé ìgbésẹ̀, ẹ bájọba ṣèpàdé, ẹ má jẹ́ wọ́n fi nǹkan tí ò tó nǹkan máa dà yín rú yín. Wọ́n fẹ́ ká eyín gbogbo tó yẹ ká mú gbọ́nú àwẹ̀ bó láṣẹ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tí ń pa wá. Ọ̀rọ̀ mú ẹ̀rì ọ̀rọ̀ mufti wọ́n máa sọ nú àwẹ̀ báyìí. Wọ́n ti lọ kó gba àwọn ọmọ wọn jáde. Ọ̀rọ̀ mufti ni wọ́n máa sọ bẹ́ẹ̀ sọ́dọ̀ la. Mufti yín yóò jẹ́ mufti mọ́ríkàsì ni, kò lè jẹ́ mufti ilẹ̀ Yorùbá. I'm telling you the truth. Bí bẹ́ẹ̀ kọ́, onígbó dàgbó méje, onígbó kankan ò tiẹ̀ lè dágbó méje yìí lẹ́ẹ̀kọ́ ńlẹ̀ fún wa, lẹ́gbàlú yín lọ, ẹ lọ ni. Onígbó wo ni ó tiẹ̀ dàgbó méje? Ẹ gbàlẹ̀ Yorùbá lọ́wọ́ wa ni. Àwa dọ́dọ̀ yín ìjọ tẹ̀ ń sọ pé North Central ní ẹ wà, àwa bá yín ṣèpàdé kan bẹ̀ ni. Àmọ́ tẹ̀ ń ṣe ń bẹ̀, ẹ̀ ń tilẹ̀kùn mọ́rí ń ṣe, ẹ̀ tó wá ń wọ yọjú lójú wíńdò, á fi igi fọ́ yín lójú o.
À ń ṣèpàdé ilé wa lọ́wọ́, ẹ̀dẹ̀ tó ń garùn ẹ̀ ń yọjú. Ìjà bára wa sòdodo ọ̀rọ̀. Kí ló dé? Gbogbo àwọn ọmọ bàbá mẹ́rẹ̀ẹ̀rin ìpìlẹ̀ yìí tó ṣe pé àwọn ìní bàbá wọn kọ́kọ́ jẹ, irú tẹ́ ẹ fún Mùdírù Mọ́ríkàsì, ẹ fáwọn bàbá, ẹ fáwọn ọmọ àwọn bàbá mẹ́rẹ̀ẹ̀rin àkọ́kọ́ náà tó bá wọn ní olùpìlẹ̀ rẹ̀, ẹ fún wọn, ẹ fáwọn náà láàyè ń bẹ̀. Láti pé ń tẹ́ ẹ wò tẹ́ fi fún Mùdírù Mọ́ríkàsì ni, ẹ fáwọn náà pẹ̀tọ́ àwọn náà tọ́ sí i. Mádùlẹ̀ Àràbí, Dr. Nasirudeen Murtado, àwọn náà tọ́ sí i. Ọmọ àáfàá wọn ni wọ́n, bàbá wọn sì ní olórí akọ́mọ́ńké gbogbo ilẹ̀ Yorùbá àkọ́kọ́. Oyè wo bá ní bàbá wa Sheikh Adam jẹ? Wọn ò joyè, ṣùgbọ́n wọ́n jọ ẹni tó joyè lọ, torí wípé ìfẹ́ ilẹ̀ Yorùbá ní ń bẹ lẹ́mìí wọn. Sì gbìyànjú púpọ̀ fún rọ́bìtà, kò sẹ́ tó lè kó dànù. Kì í wá sàwọn nìkan, gbogbo àwọn bàbá yìí ni. Ta ni ó lọ́wọ́ ọmọ bàbá wa Hamada Rufai Òkè Ààrẹ ńlẹ̀ Yorùbá? Ìníjọ́ tá à ń sọ̀rọ̀ ìtàn Ìsìláàmù nílẹ̀ Yorùbá ò rújú, ìtàn Kìrìsìtẹ́nìtì nílẹ̀ Yorùbá ò rújú. Ìtàn ẹ bá béèrè láàfún yín, bẹ́ẹ̀ bá ti ń béèrè àgbo ìtàn láàmú ọ̀rọ̀ yín.
Mo gbọ́dọ̀ fìdí mú títí ọjọ́ alẹ́. Pàṣẹjọmọ kárin kése, máfẹ̀yìn ìsàmù, àmì nísàlẹ̀ ọ̀fà, àlùkòso, ọlọ́fà ègbèje.
Torí ẹ̀rí gbọ́rọ̀ kan ti lọ náà lórí ọ̀rọ̀ àwọn tó tú Quran nígbà bàbá Mudir Mọ́ríkàsì jáde, mọ̀ pé nígbà Dr. Aláròyìn tí wọ́n tó ṣe ẹni bàbá wa Adam àti bàbá wa Kamalidin, àwọn ni wọ́n tú Quran. Irú èsì á máa parọ́. Quran wo ni wọ́n tú? Quran tí gbogbo rọ́bìtà gbogbo ilẹ̀ Yorùbá pawọ́pọ̀ tí wọ́n tú, tó ṣe pé Sàùdánà Sokoto ìyìn ló jí àwọn ọ̀pù nígbà wọ́n tún ti fún àwọn Haúsá sí fún èdè Haúsá, Quran sédè Haúsá lọ́wọ́ aṣọ pé ní Nàìjíríà àwọn ẹ̀yà kan ń bẹ tí wọ́n pọ̀ táwọn náà sì lẹ́sìn Yorùbá ni wọ́n. Ìtọ́ wá dùn mọ́ mi jù sẹ́rí àti kékeré lèmi ti mele yìí, torí pé níbi Kùránì yẹn ó tóbi gan, torí wọ́n ṣe pé àwọn bàbá tó bá jàgbàlagbà kí wọ́n lè máa rí i wò, ó tóbi ó dẹ̀fẹ̀. Gbogbo sórí bí wọ́n ṣe ṣe pátá ni wọ́n wá kọ sí i. So Mùdírù Mọ́ríkàsì ò rí tẹ́ fi wọ́n sọ pé bàbá Sheikh Adam àti bàbá Kamalidin ni wọ́n tú sáwọn ni, àwọn ni wọ́n tú, àwọn wọ́n tú, àwọn wọ́n ń kọ Yorùbá. Débi wípé bàbá wa Bọ́lájí Akéwúkéwé tó ṣe ìwé Ìmọ́lẹ̀ Òdodo, wọn ń bẹ lára wọn. Wọ́n mú àáfàá káàkiri tẹ́ dábẹ́kúta tẹ́ dé gbogbo ilẹ̀ Ìbàdàn. Bẹ́ẹ̀ ṣe mú àwọn àáfàá káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá nù. Àwọn ni wọ́n wá pè, wọ́n wá gbé ìgbìmọ̀. Ó dà pé gírèdì ìsígbẹ́ta gan làwọn ìgbìmọ̀, àwọn tí wọ́n kọ́kọ́ tú, àwọn tán yẹ̀ wò, àwọn fáínà. Èdè sì ni wọ́n tú sí, kò sì sí tó burú, àtúnṣe máa bẹ nínú èdè. Èdè ẹ̀rọ táwọn bàbá yẹn náà kọ sí. So gbogbo irú nǹkan báyìí dákàn wọn máa wá wá bẹ́ẹ̀ náà ṣe àwọn ní ogbó tí wọ́n bá pa wọ́n kó lọ rọ́bìtà nìyẹn. So àwọn àáfàá yòókù òkòwò, àwọn ò tiẹ̀ dáwó. Gbogbo àwọn alárìsìkí Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá ò dáwó sí i. Tá a bá dẹ̀ ń ṣe nǹkan ilẹ̀ Yorùbá, kódà tó bá ti jẹ mọ́rọ̀ ẹ̀sìn àbọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, Christian ò dáwó. Torí pé àwa ríra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá. Bọ̀dé Akíndélé Christian ni. Kí làwọn àáfàá ń ṣe tí èyí dá sí? Ìbálàjà níyà rẹ̀. Kí làwọn àáfàá ń ṣe tí èyí dá sí? Christians ni. Ògúndóyin Fẹ̀mọ́ Scorpio lérúwà ṣèbí Christian ni. Gbogbo alamọ tó ṣe fúnlẹ̀ Yorùbá lọ́lọ́run sì fi sẹ̀san dáadáa fún lára ọmọ rẹ̀, spíkà wa lọ́yọ̀ọ́ State. Ọlọ́run ìrásẹ̀ èèyàn láre.
Ègbèje ègbèje nílẹ̀ àgbẹ̀dẹ òfin alùpẹ̀pẹ̀ lọ́mọ ẹgbẹ̀fà ọ̀fà mọ́ká ẹgbẹ́ lọ́mọ ẹ̀ka akíkanjú làkàndé o ọkàn ní ara rẹ̀ kalẹ̀ fún Ìbàdàn.
Ìlú tàbí mímí ẹ̀ bá dùn kọjá. Orí yanjú làwọn tó tẹ̀ dúró lé. Ìgbìyànjú àtàkì wọn ní Ìbàdàn mi jẹ́ Ìbàdàn.
Akọni má lè gbàgbé nípa Olúyọ̀lé. Ọmọ olúkú oyè àjàlá ọmọ ẹ̀yà bàbá.
Àwọn ọmọ Kí oríkì àwọn baba ńlá wa, wọn èyí sì fẹ́ gbọ́ bá a ṣe ń kí oríkì àwọn baba ńlá wa lè sí ẹlẹ́bọ tó ní wá ẹ fi wá lẹ̀.
Bí ẹkùn òun lolúyọ̀ wọn bá sọ àrítẹ́lẹ̀ ọkọ̀ fara wọn lògbò ìbá ṣe burúkú ṣeré olóbèlé ìgbò dàgbàtìbì àríkọ̀kọ̀ sí fàgẹ̀ lẹ́nu àgbàdàmọ̀tòrò láyà alẹ́tẹ̀ǹbẹ̀lẹ̀ fún yìnyín rere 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 bí ẹni pé kọ́ lọ rè kú sígbó. Ìbá Olúyọ̀lé lárúndògbò gbogbo lórí ẹ̀sìn ọlọ́kọ̀jọ bí ìrìwọ́wọ́ wí wọ́n dẹ̀sẹ̀ ìbá kọ̀kọ̀làjà eégún kẹ́kọ̀ọ́ dẹ́jà kúrí ìbá lọ́mẹ́gún lọ́mẹ́gún wọnú rẹ́mọ eégún fàṣọ ìyẹ̀dá sí ìdásọ.
Eléyìí máa fi lọ, eléyìí máa fi lọ. Oríkì àwọn ìdílé jagunjagun adi Òkòtóláyé Àdìsá, ọ̀rẹ́ mi dáadáa iná ni ó ṣe. Ìjọ tá a gba ọ̀pá àṣẹ àwo yìí náà ni wọ́n ń gbé jáde ìjọ náà tí wọ́n tó ń fi lọ́lẹ̀. Oríkì gbogbo ìdílé jagunjagun lẹ́yọ kọ̀ọ̀kan tolúyọ̀lé lẹ́ ń gbọ́ ìní máa fi ṣe ìlọ ìdí máa fi ṣe lọ́nu.
Ẹ̀jẹ̀ là ń bẹ̀yẹ̀ dá kó tó pàpẹ́ ẹ̀ sílẹ̀ fún òtètè mọ́ ìyẹn dáhùn òtètè mọ́ pẹ̀sẹ̀ kù bí òjò. Lò kẹ́kẹ́rẹ́ tí wọ́n ń pè lọ́gùn pa ògèdè ẹrú olúyọ̀ wọn ńlọ́fẹsẹ̀ mudò náà gbẹ. Ẹni adé ọmọwọ́ bàdàn mọ́ tó gbélé fúnra wọnú ilé òde lé tán ìbá ni wọ́n tún fi jẹ.
Ṣẹ́gbọ́n nǹkan ó délé tán, ibà ni wọ́n tó fi jẹ ìní ibà Ọ̀ṣọ̀run Olúyọ̀lé. Ìyẹn ò tiẹ̀ rújú àti kúrò lórí ṣápítà yóò ti pẹ́.
Kíkẹ́jú nípa Olúyọ̀lé nílé Olúyọ̀lé o. Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìlú ọlọ́lá tí agbébí mi. Ìlú àwọn akọni tí.
Júwe ìlú rẹ, Ìbàdàn nílùú tèmi, júwe ìlú rẹ kí oríkì ìlú rẹ ká gbọ́.
Agbébí mi. Ìbàdàn ni wọ́n mọ̀ kí o.
Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìbàdàn ni wọ́n mọ̀ kí o. Ìlú ọlọ́lá.
Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé o, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. A kú múra àwẹ̀ Rọ̀mọ̀dánù, àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀, Ọlọ́run ni ó ṣàánú wa ní gbogbo orílẹ̀-èdè tó bá dáa. Tí nǹkan bá ń bọ̀ báyìí, bóyá ọdún ni jẹ́ ọdún Christian ni, ọdún ìbílẹ̀ ni, ọdún ẹ̀sìn Islam ni, ìjọba máa dẹ nǹkan fáráàlú. Àmọ́ lọ́dọ̀ tiwa, Ọlọ́run ó ṣàánú, ààbò ń bẹ̀ ìjọ kan. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, òpìtàn ilẹ̀ Yorùbá, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá káfàtà tí ò látakò. Títí ìgbà tá a tún pàdé, èmi á máa wí pé ejò kò ní rọrùn rè pé láyé kojú oyire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún.
Mo ti gbàgbé o, mo ti gbàgbé o. Bákan náà o, mo kí gbogbo Ìbàdàn North East, pàápàá o líìgì wa tá à ń gbá nínú ọgbà iléèwé páàdì ní Òkè Adú ní Ìbàdàn. Òní ni yóò parí, òní ni yóò parí, yóò gbóná bí ajere. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń tẹ̀léra wọn, point kọ̀ọ̀kan ni wọ́n sì fẹ́ fi point 3 wọ́n fẹ́ fi jagbà. Yóò gbóná bí ajere. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe àkóso líìgì náà nínú ọgbà páàdì ní Ìbàdàn. Àdúpẹ́ o, àdúpẹ́ o. Àwa náà wà ń bẹ̀ pẹ̀lú ògbọ́lọ̀, àwa wà ń bẹ̀ pẹ̀lú ògbọ́lọ̀. Ẹ ṣé gan ni. Ẹ̀rí kan wọ́n rò pa àti parí ètò, iná NEPA wá sí ó lò wọ́n ti bá wa change. Ẹ ṣé gan ni títí ìgbà tá a tún pàdé o.